Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sọ ìtàn, wọ́n kàn sọ̀tàn lọ ní gbúúrú. Kódà bí tàn ọ̀bá ní takora wọn, ẹlòmíì náà sọ lé ọgbà tẹlòmíì. Ọ̀dà o, ẹni bàbá yín ní báyìí, àwọn wo lọ̀rẹ́ bàbá yín, àwọn wo ló bá bàbá yín ṣe, àwọn wo lọ̀rẹ́ ọ̀tá bàbá yín, gbogbo wọn náà ni. Ẹ má lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀tá wa, èmi kọ́ àá gbọ́rọ̀ lẹ́nu ọ̀tá yín, yóò sáà ní tọ́sọ àwọn àti bàbá yín dọ̀tá. Èyí tẹ́yìn sọ fún wa, àwọn náà ó wí tiwọn, ẹnì tó fi kún, torí ẹ̀yin ti sọ orúkọ wọn nínú ìtàn yìí pé ọ̀tá bàbá wa ni. Ẹ sì ti sọ, àwọn ọ̀tá bàbá yín náà sì gbọ́dọ̀ láǹfààní àti sọ tiwọn. Kò sí bọ́dún ṣe lè pẹ́ tó kọjẹ́gbẹ̀rún ọdún kí lọ ẹ̀yin náà gbọ́ o, tẹ́yìn àti bàbá wọn ṣe jọ jẹ́ ọ̀tá. Ìwádìí nù. Ọ̀rẹ́ bàbá wa ni bàbá mi àti bàbá wọn, ilé tẹ̀ ń wò, ilé òkè odò, wọ́n bá wa ṣe púpọ̀, ilé ìsàlẹ̀ odò, ilé ìdí àpẹ ni, ilé aláìyá ni, ilé kúrè ni, wọ́n bá wa ṣe. Kí ni ilé àjẹ́ ọ̀pẹ̀lẹ̀ ni, ilé alánàmú ni, ilé ajíkòbí ni, kí ni wọ́n fi bá wa ṣe? Ìtàn wà á tọpinpin rẹ̀, àmọ́ ìjẹ́ fi bá wa ṣe ni. Ìdí wa nù tá a fi ń sọ pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí ìrégbè kákàn máa pa àlọ́. Èyí ní sì ń bà wá jẹ́ láyé lónìí. Yorùbá náà sọ pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Kódà tí bá ń bẹ́nu ọmọdé tí bá ń ṣiṣẹ́ ìwádìí, ọmọdé òsì ni. Á farabalẹ̀ ṣèwádìí, á rí i pé ní nǹkan bíi ọdún tó lọ náà kọ́ ni tí àwọn kan ṣe interview tí wọ́n ṣe short documentary. Wọ́n lọ bá Barrister Jimba, wọ́n dẹ̀ lọ bá Alhaji L.A.K. Jimoh. Àwọn méjèèjì yìí náà ni wọ́n jẹ́ pé wọ́n kọ ìwé nípa ìtàn Ìlọrin. Àwọn méjèèjì yìí dẹ̀ ṣe Yorùbá. Àwọn Jimba ológun, wọ́n èé ṣe Yorùbá origin. Alhaji L.A.K. Jimoh ní Gàmbàrí, Gàmbàrí ni wọ́n èé ṣe Yorùbá. Kí lẹ rò pé wọ́n ò wí? Àwọn méjèèjì tẹ́ lọ ṣe interview pẹ̀lú nìyẹn nígbà náà. Ṣùgbọ́n inú mi wá dùn nínú ọ̀rọ̀ tí Alhaji L.A.K. Jimoh sọ nígbà iná, mo ti wá mú èsì fún wọn. Wọ́n quote ìwé Reverend Samuel Johnson. Mi lèmi fi wá lọ sí pé bàbá mi, ìbá mi, ẹ rí ìwé Reverend Samuel Johnson tó sọ yí pé Ládẹrin ló tẹ Ìlọrin, tó sì dákọ Pàṣín àti Alùgbìn táwọn ń jẹ́ baálẹ̀ mẹ́ta ṣáájú Àfọ̀njá. Ṣùgbọ́n lọ wọnú ìwé Alhaji L.A.K. Jimoh, kò síbi tí ó ti bẹ̀rẹ̀ ìtàn Ìlọrin ju orí Àfọ̀njá lọ. Bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú Barrister Jimba nínú ìwé wọn. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Àlejò làwọn wọ̀nyí, wọn ò fẹ́, kò sí ń tọ́kàn wọ́n pẹ̀lú ìpìlẹ̀ àwọn baba ńlá wa ju táwọn bá lọ àtàwọn táwọn bá ló gbà kí wọ́n wá lè sọ pé déédéé làwọn. Kí ààrẹ òpìtàn Lájí Àbáàsì ó tó jáde, àwọn èèyàn ti ń sọ ìtàn bọ̀. Aláwọn pòfẹ́sọ̀, àwọn tó ti lọ, àwọn tí ń bẹ láyé, láwọn pòfẹ́sọ̀ ńláńláńlá, including Professor Banji Akíntóyè, àwọn náà kọ history nípa ilẹ̀ Yorùbá. Òpìtàn làwọn náà bámbámbámbámbá láti láwọn ká tó wá bá dórí bàbá àgbà Professor Tóyìn Fálọlá. Aláwọn àgbà òpìtàn, a sì láwọn tó pọwọ́lé wọn, a tún láwọn tó pọwọ́lé wọn, a tún láwọn tó pọwọ́lé wọn, kó tó wá ku àwa wẹ́wẹ́ yìí. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ní gbógo fọlẹ̀ nílẹ̀ Yorùbá tí Lájí Àbáàsì nínú ìtàn wọ́n mọ̀. Ṣùgbọ́n yun ọ̀wá sọ yí pé ńgbà Lájí Àbáàsì tí wọ́n ń lo dáúlà, àwa ti láwọn òpìtàn bọ̀. Gbogbo àwọn tá a dárúkọ yìí, àwọn náà wọ́n ń jẹ́ òpìtàn ìgbàlódé ni, oníwèé làwọn, kèé wá ṣe àwọn akùnyùngbà, àwọn arọkin, àwọn tí ń ka ẹ̀ka, àwọn òpìtàn nílẹ̀ Yorùbá, àwọn tó ti lọ ti lọ. Bá a mọ gbogbo ẹ̀, èyí tá a bókọ rẹ̀ tó hàn nínú àwọn tó mọ ìtàn púpọ̀, iná ní Tìmí Lágúnjú Ẹdẹ, ọmọ ìtàn púpọ̀.
Òun sì ń jẹ́ òun àti Ọ̀ṣúndínà nǹkan kan náà ni wọ́n ńlọ́fà ńgbà títì mí Lágúnjú Ẹdẹ kú. Ilé Ọ̀ṣúndínà ńbàdàn ní ojú orí Tìmì Lágúnjú Ẹdẹ wà dòní. Torí ẹ̀mẹ́ta wọ́n rọ̀ lóyè, wọ́n rọ̀ lóyè lákọ̀ọ́kọ́, wọ́n pè padà, wọ́n rọ̀ lóyè lẹ́ẹ̀kejì, wọ́n pè padà, ẹlẹ́ẹ̀kẹta wọn ò pè padà. Torí ìlara náà sì ni ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Nígbà bá fẹ́ sọ̀tàn Tìmí Lágúnjú Ẹdẹ pẹ̀lú òpìtàn tó mọ ìtàn tó sì lọ káàkiri, olówó ni, ọlọ́lá ni. Àmọ́ bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ lọ. A wá lọ báwọn èèyàn lórí pa a fẹ́ ṣe ìwádìí nípa ìtàn. A wá lọ sílé, a lọ sílé Alhaji Eleke Jimoh, a lọ sílé Barrister Safiu. Àwọn tá a lọ bi léèrè nu Jimba, àwọn tá a lọ bi léèrè nu, àwọn sì kọ ìwé. Ìwé tí Barrister Safiu Jimba pẹlẹbẹ báyìí ni, tí bàbá Alhaji Eleke Jimoh òun ló wúra. Kọ̀ wá sí tí wọ́n kọ in tó fẹ́ fọ́ wọn ni. Nígbà wá di ọ̀sẹ̀ tó a lò yìí, mo wá rí tí àwọn BBC Yorùbá lọrin wọ́n tún wá lọ sílé Alhaji Eleke Jimoh láti lọ béèrè ìtàn nípa Ìlọrin. BBC Yorùbá nù o, tá a wàá rò pé ó ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ibì kan wọ́n lọ, wọn ò lọ bòmíì. Ǹjẹ́ ẹ délé Àfọ̀njá? Ǹjẹ́ ẹ dọ́dọ̀ àwọn ọmọ Ládẹrin? Ẹjá máa fi òye gbé, ẹjá máa fòye gbé. Èyí tí ò rújú, àfẹntí ọba lòun ò ní làákàyè àti play fídíò fún wa. Bàbá tó sọ̀rọ̀ kú ń bẹ láyé níjọ́ wọ́n fẹ́ wọ́n yanjú ọ̀rọ̀ láàrin àwọn ìdílé Àfọ̀njá nídìí àpẹ́ àti àwọn ọmọ Álímì. Ẹ̀mí àwa ni wọ́n wá, wọ́n láwọn ò lè wá, àwọn ọ̀fọ́lálé bàbá àwọn gbolẹ̀, àwọn káwọn wá, àwọn wo? Ọ̀rọ̀ wá dé, ọ̀rọ̀ wá dé pé a fẹ́ parí ọ̀rọ̀ ẹni kálàáfíà ò lè wà ń lù. Gbogbo ayé ló ti nílọrin náà ti ń wárí fún emir. Wọ́n wá ní wọ́n rán yẹn wá, àwọn wá lọ. Gbogbo yín náà lẹ́sìn gbọ́ ẹ fọ́ lójú bí àwọn ọmọ Àfọ̀njá ṣe ń wọlé bọ̀. Emir á pàṣẹ fún gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ dìde, àwọn onílùú ló dé yìí. Sẹ́mi náà ni mo kó sí emir lẹ́nu ẹ dìde, àwọn onílùú ló dé yìí. Abẹ́ ti gbàgbé àlọ́ lè yùn. Ìní ọ̀jẹ̀ wípé ẹnìkan èé tún òótọ́ ṣe, kò sẹ́ni tó lè tún òótọ́ ṣe. Àìsí jẹ́rìí òótọ́, a máa ń fìdí òótọ́ múlẹ̀ ni. Alájẹlé kejì mọ́ wá sọ níbẹ̀ yìí pé àwọn Bàrùbá àwọn ni wọ́n kọ́kọ́ dé sí Ìlọrin, lẹ́yìn náà ni Àfọ̀njá dé. Ẹnìkan ò lè sọ pé òun lòún kọ́kọ́ dé. Àwọn Bàrùbá ni ló kọ́kọ́ dé sí Ìlọrin, lẹ́yìn náà ni Àfọ̀njá dé. Lẹ́nu àgbàlagbà òpìtàn, tẹ́ ẹ bá ti kọ ìwé ìtàn yín lánàá, nígbà tójú èèlà tó báyìí tí àwọn ẹ̀rí sì ti dé wá báyìí, èèyàn á máa tún ìwé kọ, èèyàn á máa yí ń tọkọ padà pé ẹ foríjì mi o, eléyìí ò rí bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tí èé ṣàṣìṣe, Ọlọ́run nìkan lọ́ba tí èé ṣàṣìṣe, kò sẹ́ni tí èé ṣàṣìṣe. Ṣùgbọ́n mọ́ wàá jẹ́ni tí ọmọ sábà àṣìṣe ní gbogbo ìgbà. Òpìtàn àbí olùsọ̀rọ̀ yóò ti wádìí tó fẹ́ sọ. Tó bá wá tiẹ̀ ṣe pé pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àṣìṣe ìyún ọ̀tọ̀, ṣùgbọ́n gbogbo ìgbà ìwọ náà lọ sọ̀rọ̀, ìwọ náà lọ jáde bíi bàbá alákàrà oríta lọrin tó ní bàbá òun ń jẹ olóńgbò, tó ní bàbá òun ń jẹbọ. Gbogbo ìgbà asọ̀rọ̀ sọ bótò tó ní tóun bá ti sọ̀rọ̀ dáná, ọ̀rọ̀ lòun ọ̀sọ̀ tóun ò fi tọrọ̀ ọ̀rọ̀ náà ní ń bú lọ́wọ́ báyìí. Gbogbo ìgbà òun náà ní ọ̀sọ̀sọ̀kúsọ, yóò sì tún wá padà wá. Ó mímọ̀ kan ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá fẹ́ sọ ọ̀rọ̀, mo máa ń pe àwọn onímọ̀ Lọ́tún lósì lórí tí n bá fẹ́ sọ̀rọ̀ lé lórí bó lè ṣe rí. Tó bá ṣe pé ọ̀rọ̀ yóò bọ̀rọ̀ àlùkùránì mu, màá pe àwọn àáfàá, ẹ bá ń wáyà ń jáde. Ẹ̀yin oníbíbélì, mò ń wá bí báyìí. Bèlè ta ṣe pé àwọn irinṣẹ́ ti wà, tó o bá ti tẹ́ tó fẹ́ wá, á pé Quran ló fẹ́ lò ní, á pé Báìbù ni, yóò wá bẹ̀ wá, yóò dẹ̀ kó àwọn fáàsì yẹn wá. Ìtọ́ bá fẹ́ lò ń bẹ̀, ó dẹ̀ mú nínú àwọn àyà yẹn, àbáwọn fáàsì sí Báìbù ni, ó dẹ̀ mú. Bá ṣe pé lọ́dọ̀ àwọn onímọ̀ ni, nígbà mo ṣe ètò nípa Ẹfúnṣetán Aníwúrà, mo tọ̀ àwọn onímọ̀ ṣègùn lọ. Kí ló lè fà á tí Ẹfúnṣetán Aníwúrà tó jẹ́ni dáadáa tó fi wá dẹni ibú? Àwọn onímọ̀ ṣègùn sọ fún wa pé ikú ọmọ rẹ̀, ọmọ kan ṣoṣo tó bí, ọmọ tó yọ̀ sí lórúkọ rẹ̀, ó kú toyúntoyún, pé ikú ọmọ rẹ̀ ó lè yí lórí, tó pé kò ní fẹ́ rí nǹkan kan mọ́, gbogbo èèyàn ni ó dàbí ìkà lójú rẹ̀. Oníṣẹ́ ìwádìí nù àìsè mọ́ mọ́ gbogbo ẹ mọ̀ mọ̀ gbogbo ọlọ ọmọ tọ́lọ ní ọmọ ìwọ̀n tọ́lọ ní ọmọ báyìí lọmọ. Bọ́ ọ bá tiẹ̀ mọ gbogbo nǹkan, tó o lè sọ gbogbo nǹkan náà lójúmọ́? Èèyàn á máa ṣiṣẹ́ kún iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀ lórí ẹ̀. Alájẹlẹ̀ kejì máa wá fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ wọn tí wọ́n bá BBC Yorùbá sọ ìpètò Ìlọrin o, àwọn Bàrùbá lọ́kọ́kọ́ dé, lẹ́yìn náà ìní Àfọ̀njá náà tó dé. Ṣé bó ṣe rí nù? Ìdójútì kọ́kọ́ ni fún ìtàn, ìdójútì ńlá ni fún ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mímọ̀ ti sọ. Ọ̀pọ̀lọpọ̀ gba mo ti lo tí àbàbá wa Sheikh Adam bá a sì mẹ́rin wá. Tá a bá wò ó lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, Sheikh Saban Adam Abdullahi Al-Ilory, ọmọ bàbá wa Sheikh Adam ìní Sheikh Saban, wọ́n tó mú tírà bàbá jáde, èyí sì gbẹ̀yìn náà síta. Wọ́n mú tí a Sheikh Adam jáde. Ilẹ̀ Lárúbáwá ẹni wọ́n ti lọ. Àwọn èésà àwọn bàbá wa Sheikh Adam, èésà àwọn wèrè wèrè nàkí tí wọ́n lọ máa dójú tì ran wọn. Bàbá lọ sílẹ̀ Lárúbáwá. Mo fẹ́ kẹ́ ẹ mọ bí ìran mi ṣe rí, mo sì fẹ́ kẹ́ ẹ mọ bílẹ̀ ìran mi ṣe rí. Bàbá wa gbé pé ṣe rí gbogbo tá ń pè nípínlẹ̀ Kwara, Kogi ń bẹ lára wọn gbà náà, ilẹ̀ Yorùbá ni o. Pé apínlẹ̀ Yorùbá sí mẹ́ta ń gbà náà, gbogbo tí ń jẹ́ Kwara yẹn àti Kogi, ilẹ̀ Yorùbá ni, torí Kwara tóbi. Kí wọ́n tó tó yọ Kogi kúrò nù rẹ̀ ni o, Kwara tóbi gan, torí ọ̀pọ̀lọpọ̀ Old Ọ̀yọ́ land ń bẹ nínú Kwara. Lẹ́yìn náà, gbogbo ìtí ń jẹ́ Ọ̀yọ́ State lónìí, Ondo State, Ọ̀ṣun State, Èkìtì State, wọ Ògùn State, wọ́n kó wọn papọ̀ sára kan. Ìkẹta wá ní ìpínlẹ̀ Èkó tó ṣe pé òun ní federal capital ńgbà náà. Ó jẹ́ pé ọ̀nà mẹ́ta tá a pín sí, bàbá wa Sheikh Adam wá ní mẹ́tẹ̀ẹ̀ta orílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ o, ilẹ̀ Yorùbá ni. Bàbá sì ṣe àdáyanrí ẹ̀ lóòótọ́ láwọn Kwara, àwọn ẹ̀yà míì ọmọ wa, àmọ́ ilẹ̀ Yorùbá ni ìkànnù. Nínú tírà tí wọ́n ti wá sọ̀rọ̀ ní tààràtààrà, bàbá ní láti sọ nípa Ìlọrin. Ọ̀rọ̀ lè wáyé nínú ààwẹ̀ bí ọdún bíi 3 sẹ́yìn sí 4 ká tó máa wẹ̀. Ìní ọmọ bàbá wa Sheikh Adam náà tún ni, àwọn ju bàbá wa Sheikh Saban lọ, wọ́n jù wọ́n lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n kì í ṣe nínú ìmọ̀ o, wọ́n jù wọ́n lọ lọ́jọ́ orí. Àwọn wá wá síbàdàn, wọ́n pè wọ́n fún pre-Ramadan lecture ní Housing Corporation, ní Housing Estate ní Bódìjà. Ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, Alhaji Didama kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wá jẹ́ pé 2021 ní o, ní déédéé gbà tèmi ṣẹ̀ṣẹ̀ gba oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Àkànmú Adétúnjì. Wọ́n pè wọ́n, ẹ wá ṣe Ramadan, ààwẹ̀ ń bọ̀, bò láṣẹ múra de ààwẹ̀. Èyí tí Sheikh Habib wa sọ ń bàdàn ní Ìlọrin èsìlẹ̀ Yorùbá. Kí la ní ẹ wí, kí lẹ̀ ń wí? Iná ń jó, ẹ̀ ń la kọ́tà sọ́pàpọ̀. Gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ìpè wa pọ̀, kí ni wa pọ̀, mo á jáde, máa ṣàlàyé níwọ̀nba ṣókí, torí wọn ọ̀sẹ̀sẹ̀ máa sọ, ó ti lọ bíi mẹ́ta. Àmẹ́mi ń tijú bàbá wa Sheikh Ádámù mọ́ wọn lára láti má sọ̀rọ̀. Ẹ lọ wo gbàtẹ́ tí ń sọ̀rọ̀ bọ̀ tí mi ò ní sọ̀rọ̀. Káwájọ́ ọmọ bẹ́ẹ̀, ààwẹ̀ wá dé, dípò káfí wá rán tọ́lọ́ ní kí àwa mùsùlùmí ọ̀rán. Ẹ wo ájì wọn ṣe yìí, àásọdún iléyà, ọ̀rọ̀ ájì àáfàá wa kan báyìí, Ọlọ́run tí kádàrá kí n morúkọ àáfàá wa wọn. Wọ́n kàn máa ń gbá àwọn short short video wọn wá mọ̀rọ̀ padà, àwọn jàmáàlì súnà làáfàá wa ẹ̀. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí àáfàá yìí yanjú, wọ́n sì ọ̀rá yanjú, àwọn èèyàn sì ń ge pépèpé, ó sì ń wọ nínú làákàyè àwọn èèyàn tí wá rádaràda wọn mọ̀ ṣe rádaràda. Àfi màá tún jù kán lẹ̀, kí ló ń jù ú lẹ̀? Kí ló ń jù ú lẹ̀? Wọ́n ló jù ú lẹ̀, kí ló ń jù? Mo tún jù ú lẹ̀ ni wọ́n máa rán ìyẹn ò kọ́ ná mímọ̀ ní ti mímọ̀ tààràtààrà. Ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn àáfàá tẹ́ ẹ̀ lè ṣàlàyé fún wa bá ṣe ṣàlùwàlà. Ìjọ mo ti challenge gbogbo wọn sẹ́rí kí wọ́n jáde, àní ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ wá ṣàlùwàlà fún wa lójú táyé, ẹ ṣàlàyé lórí àlùwàlà, kẹ́yìn náà sì gbé omi ọ̀dọ̀ gbogbo ọ̀nà téèyàn dẹ̀ fi ń gbà ṣàlùwàlà àti irú omi tá a fi lè ṣàlùwàlà. Nígbà bá wá ṣe tán, ẹ wá bọ́ ọ̀tà kẹ́ ẹ wá kírun fún wa, ká wá máa wo rùkú yín, ká máa wo sùjádà yín. Ẹ dáradá òsì tẹ́lẹ̀ oníkẹrin ẹ̀ràn ní tí ọ̀kàn yín lẹ̀ ń dá sí. Ramadan wá dé, ọ̀rọ̀ Ìlọrin ni wọ́n wá mú pọ̀n. Ibẹ̀ mo ṣe wá jáde gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn tó sì ń lo sáà lọ́wọ́, wàá bẹ̀rẹ̀ sí ní mẹ́rin wá. Èmi ẹ̀ ṣe kinní kan débi pé wọ́n tiẹ̀ tó pé bàbá kan wá látàbújá nígbà wọn ó pòǹdé, ẹni tí ọmọ tàntàn ní òun ló fẹ́ wá ṣàlàyé ìtàn Lísàbí Abẹ́òkúta kò yé òun. Rò pé ọ̀rọ̀ Lísàbí tó bá sọ pé Lísàbí ń bàbá ẹ̀ gbà, òun rò pé bóyá ti pẹ́ ìtàn Lísàbí èèwọ̀ 300 years. Lísàbí àti Àfọ̀njá contemporary jọ ní gbogbo wọn, irọ́ ni wọ́n jọ lọ sáà ni. Àsìkò táfọ̀njá náà ń gbìyẹ́ lọ́dọ̀ Aláàfin Àólẹ̀, òun náà ni Lísàbí náà ń gbìyẹ́ nílẹ̀ Ẹ̀gbá. Mo yanjú gbogbo ìyúngbà náà pé ẹni tẹ́ ẹ pè wá kọ́ wá tẹ́ rò pé òní ọkọ̀ òun náà ò tún mọ̀tàn o, bẹ́yìn ò ṣe mọ̀tàn lòun náà ò ṣe mọ̀tàn. A kúrò lórí ẹ̀, ó wá di pé ọ̀rọ̀ wá wá, wọ́n wá rán àwọn èèyàn lọ láti Ìlọrin. Ẹ lọ wo fídíò yẹn, wọ́n sọ emir ló ní káwọn wá, káwọn wá ṣàtìlẹ́yìn nígbà wọ́n ti rí i wípé wọ́n ń ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n sì fẹ́ kílẹ̀ Yorùbá dàrú. Ẹ rí pé gbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ní mi fẹ́ sọ tí mo mọ̀, mo sọ fún ẹgbẹ́ mo ní emir Ìlọrin ò lè fẹ́ kílẹ̀ Yorùbá tó láyé láyé àti Sultan Sokoto. Èmi kúkọ́ mo sọ, àwọn British wọ́n sọ ìsìn bẹ́lá kọ́ lẹ́dọ̀ọ́lá. Mo ti post ẹ̀, mo ti fi hàn wá pé àní emir Ìlọrin àti Sultan Sokoto wọn ò lè fẹ́ kílẹ̀ Yorùbá tòrò. Wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá tòrò, wọ́n gbé emir 17 17 dìde kó wá fogun jalè Yorùbá. Kò sí kẹtọ́ padà á pa wọ́n tán ni lẹ́ni tá a fàyà bíi kìnìún. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ mọ́ ń bọ̀ lórí ogun Ọ̀tẹ̀fọ̀n. Ní wá ní ràn wọ́n wá, wọ́n wá sọ̀rọ̀ kan bẹ̀, wọ́n wá ní àwọn kan ní Ládìrín Pàṣín Àlògbín, àlọ́ làwọn ń pa, ìtàn làwa ń sọ. Èmi àrí òpìtàn, ẹni tọ́lọ́ ń fìtàn rán, èmi ń pa àlọ́. Tó bá ṣe bá pè mí bá ń pa àlọ́, á jẹ́ pé bàbá rẹ̀ náà ń pa àlọ́. Tá a sì ní bàbá rẹ̀ iná ní bàbá wa Sheikh Adam Abdullah Al-Ilory. Mo wá fi lọ gbé àáfàá wa nínú ààwẹ̀ lọ́dún náà ní 2021. Ànàkún mọ̀lá ẹ̀wá. Ṣé kábìlì ìlẹ́jì rẹ̀ ìṣe òní dọ́gba? Kábìlì ìlẹ́jì rẹ̀ ìṣe òní dọ́gba. Àáfàá, ẹ bá wa tú tíà ẹ̀ títí bàbá wa Sheikh Adam náà tó wá ní ọmọ kéwù kan tó bù áyà iná ni bàbá wa Mustapha Sunusi Sugulun, ọmọ Ìkìrun Àgùnbẹ́ onílé òbí làwọn. Ọmọ àfáà ní bàbá wọn ní Kìrun náà.
Ọ̀yá o, àkọ́kọ́ alo ti Sheikh Mustapha Sugulul. Lẹ́yìn ìgbà náà, wá tó bọ́ sórí ti bàbá wa Adam. Àwọn méjèèjì sì fìdí rẹ̀ múlẹ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ìyún nìkan wá tó kọ́. Bàbá wa Sheikh Adam wá dárúkọ àwọn baba ńlá Àfọ̀njá mẹ́tẹ̀ẹ̀ta, pàápàá pé Ládérí o ń ló tẹ Ìlọrin. Sheikh Adam ló dákọ rẹ̀. Lẹ́yìn ìgbà náà, èmi sì ní èmi èkú gbà ìwé yìí ní àwa tá a wà lórí TikTok àní bínú, kò ní gbé sí bó ṣe yẹ ká gbé síbẹ̀. Táwa tá a wà lórí Facebook, àríwò dáadáa. Ẹni Sir Ahmadu Bello ló kọ, Sardauna Sokoto, ní ọdún 1962. Ó pè ní My Life. Ní ojú ewé 15, lójú ewé 15 ìwé yìí, page 15, èló ti sọ ń bẹ̀ gbàgàdà gbàgàdà. Mo ti ń post ẹ̀rí fún wa several times wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Èyí sì ń kúlẹ̀. Sir Ahmadu Bello, ọmọ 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 Danfodio ni. Sẹ́yìn ọmọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Ìwé ní My Life ní Sardauna ló kọ o, Sir Ahmadu Bello, ní ọdún 1962, ṣáájú kí wọ́n tó pa nínú kú 1966. Mo móyùn náà wá, mo wá sọ fún bẹ́rẹ̀ mi, torí bàbá wa Mudiru Mọ́ríkàs, bẹ́rẹ̀ mi ni wọ́n jẹ́, torí ìyá àwọn ọmọ Ìbàdàn ni. Màá ní bẹ́rẹ̀ mi, ẹ jáde, ẹ render apology. Tàbí ṣé bàbá yín ń parọ́ ni, àbí bàbá yín ń sòótọ́ lórí tíà tí wọ́n kọ? Àbẹ́yìn lẹ̀ rí tíà bàbá yín láti ọdún 2021? Bẹ́rẹ̀ mi ò jáde láti render apology pé ẹ má bínú o. Èyí tá a rí, adúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá wa Sheikh Saban. Àwọn jáde, wọ́n sì tún fi òdodo tíra bàbá wọn múlẹ̀. Sáwọn NEPA paná ní àkílódé iná lọ́nu. Wọ́n fi òdodo múlẹ̀ lórí tí bàbá wọn fẹsẹ̀ lé pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Tàbádẹ́ ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó níláárí nílẹ̀ Yorùbá, bàbá Sheikh Adam ni tọ́lọ̀ ń fún ní mímọ̀. Bàbá Sheikh Adam ni, ọmọ Ìlọrin ni wọ́n, àmọ́ Ọ̀yọ́ nípìnlẹ̀ wọn. Wọn ò wá sọ pé àwọn jẹ́ mùsùlùmí. Ẹ̀kọ́ tèmi rí lára bàbá wa Sheikh Adam nìyẹn. Wọn ò sọ pé àwọn jẹ́ mùsùlùmí, àwọn jẹ́ àáfàá, kí wọ́n wá máa fi ọlá Ọ̀yọ́, ọlá ilẹ̀ Yorùbá gbolẹ̀. Wọ́n ń gbé ògo ilẹ̀ Yorùbá ga ni, wọ́n ń gbògo ilẹ̀ Yorùbá ga ni. Ṣùgbọ́n torí pé à ń wá ìrànlọ́wọ́ Emir Ìlọrin, ọmọ àáfàá wa bẹ̀rẹ̀ sí ní pa àlọ́, ló ń sọ ìtàn. Ọwọ́ aláwa tá à ń sọ ìtàn, àwa làwa ń pa àlọ́, àwa wá ń jáde, à ń mú ẹ̀rí wá. Ọlọ́bẹ̀ mo sì sọ ńgbà náà, mo ní pàápín, mo ní bọ̀ bá dójú ẹ̀, ẹni tí wọ́n lọ gbé jáde iná ni Alhaji LAK Jimoh, torí pé àwọn kọ ìwé Ìlọrin, Ìlọrin Journey So Far, ìwé tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn professor of history wọ́n rubbish ẹ̀ pé nonsense, ó tako àwọn ẹ̀rí tí ń bẹ ńlẹ̀, ó tako gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin gan fúnra ara rẹ̀. Àmọ́ ìjọ tí wọ́n lọ bá wọn ni mo ti fáwọn ní knockout ńgbà náà. Ìwé Reverend Samuel Johnson tí wọ́n mẹ́nu bà náà, mo ní òkè ẹrẹ́lẹ̀ inú ìwé Reverend Samuel Johnson ẹ̀ wá rélẹ̀, nítorí pé tọ́ba yá nìsín, ẹ fẹ́ lè sọ fún wa yìí pé Álímì gan lọ́tẹ̀ Ìlọrin. Oníjàlábí Àfọ̀njá sì ni àáfà Álímì, ojálàbí, oúnjálàbí, oúnjálàbí Àfọ̀njá. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, téèyàn bá jẹ́ baálẹ̀, tó bá jẹ́ ọba, wọ́n máa ń ní olúawo, wọ́n máa ń láwọn ẹ̀gbẹ̀jì tẹ́ máa bá wọn sóògùn. Nígbà tí Islam náà wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àwọn àáfàá: ẹ máa bá wa ṣe tírà, ẹ máa bá wa bẹ lọ́hùn, ẹ máa bá wa ṣe sàárà. Torí sàárà náà wọ́n gbà gẹ́gẹ́ bí ètùtù nílẹ̀ Yorùbá. Sàárà, sàárà, wọ́n gbà gẹ́gẹ́ bí ètùtù nílẹ̀ Yorùbá pé ó yẹ ẹja pa ẹran. Ṣùgbọ́n ìyàtọ̀ ni pé àwọn làwọn jẹ ẹran yìí, wọ́n gbà àwọn àáfàá náà mọ́ra. So tí àwọn ọlọ́lá, tí àwọn èèyàn irú ẹ̀ ló jẹ́ pé àwọn àáfàá ńlá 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 tó wọ Ìbàdàn, Ìbà Olúyọ̀lé gbà nínú àwọn tó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wọlé.
Tí àwọn ọlọ́lá bá ti wá rí àáfàá, wọ́n wàá pè wọ́n, wọ́n ó jókòó tí wọ́n mọ̀ bá wọn ṣiṣẹ́ jálàbí. Ntí Álímì ṣe dọ́dọ̀ Àfọ̀njá nìyẹn, oníjálàbí rẹ̀ ní ṣé kì í sí pé yẹn fi bàyàn jẹ́. Lóòótọ́ àfáà ni, ṣùgbọ́n jálàbí Àfọ̀njá ni. Kì í dẹ̀ sí Àfọ̀njá nìkan ló ṣe jálàbí fún. Ó ṣe jálàbí fún Àkànní Alébíoṣù tó yèjì Ògbómọ̀ṣọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́, ó ṣe jálàbí fún náà. Bòtẹ́wàá máa dọwọ́ bo ìtàn bá a ṣe sọ ní ìsinú, ó ti máa bí àwọn kan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó wọlé ńgbà náà, kí ni wọ́n bá wọlé Yorùbá? Ìsìláàmù fọ́jú wọlé Yorùbá, ìsìláàmù rákòrò wọlé Yorùbá, wọ́n fa ìsìláàmù ní tẹ̀ǹtẹ̀wọ̀lú mi, wọ́n pọ̀n mí wọlé lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú mi. Ìyẹn ni. Àmọ́ ká sóòótọ́, ká wá gbé bẹ́ẹ̀, wọ́n wá fà á àjọ lọ lẹ́yìn ọ̀rẹ́yìn, àwa wá gbogbo gẹ̀ẹ́sẹ̀tì kiri àrí. Bàbá wa nídìí àpẹ ìyìn táwọn rí kẹ́yìn, British Library ìlà àwọn ti ṣe photocopy rẹ̀ ní nǹkan bí ọdún 15 sẹ́yìn. Àwa débẹ̀ àrí, alọ káàkiri àrí, àbá tó kankùn bá a ṣe mọ́ kankùn, wọ́n bá tó sí fún wa. Èyí tó wá jẹ́ olójúlówó gangan tí wọ́n fi ṣiṣẹ́ ìwádìí gbogbo táwọn àgbààgbà lọrí ń sọ, ọ wà lọ́wọ́ wa. Sẹ́mi pé tọ́wọ́ ọmọdé bá ti bẹ ìkú dà, yóò béèrè ikú tó pa bàbá ẹ̀. Èmi bá ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, àní ẹ challenge mi, ẹ jájọ gba ọ́ọ̀lù. Ẹ tiẹ̀ kan sọ pé ẹ fẹ́ sọ̀tàn lọ́rin o, mo fún yín láàyè, ẹ̀yin 10 ẹ parapọ̀, èmi nìkan ẹ parapọ̀, ẹ̀yin 10 ẹ parapọ̀, á sì jọ fún yín láàyè. Àwa làwọn ó tún ṣènáwó ọ́ọ̀lù. Kò síbi tẹ́ ẹ fẹ́ kódà bẹ́ẹ̀. Ìgbà kan wọ́n máa sọ pé kínní kan tẹ́ ẹ bá fẹ́ ká gbé wá dìbéètì wá sí Ìlọrin, ẹja gba họ́ọ̀lù nílọrin, màá wá. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, tájà bá ń sinmi yóò mú jù náà. Bó bá ṣe pé Ìlọrin lẹ bá fẹ́ ká gbé challenge yẹn wá, dìbéètì yẹn wá nílẹ̀ Yorùbá yìí, Ìlọrin ilẹ̀ Yorùbá ní iṣẹ́ Ìlọrin náà bà mí lẹ́rù àti wọ̀ lánàá lèyùn kése lónìí. Ìjọ náà lẹ́ẹ̀mọ̀ pé Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ. Nígbà táyì náà bá rí full security, mo wá sọ fún wọn nígbà náà yìí pé ẹ jáde, ẹ tiẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ ń sọjọ́rọ̀ sọ lábẹ́lé, tẹ́ ń sọ̀rọ̀ bí ọ̀sẹ̀yìn, àní ẹ wá bú bíi kìnìún kárí. Ẹ jáde, ẹ já àgbà ọ̀lù, ẹ wá prove ẹ. Ká dẹ̀ pé á dẹ̀ pa àwọn professor of history káàkiri gbogbo yunifásitì, á dẹ̀ pa àwọn oníwèé ìròyìn, á dẹ̀ pa àwọn tí wọ́n mọ̀ bá wa wò ó, kálukú ọmọ mú fáàtì ẹ̀ wá, á dẹ̀ wá sọ̀rọ̀. Gbogbo ibi tẹ́ ẹ̀ dé rí lèmi ó gbé yín dé nínú tàn. Gbogbo ibi tẹ́ ẹ̀ dé rí ní gbé yín dé. Àwọn tó ti love program tá à ń ṣe lórí TikTok, 10,000 kọ́ mo ti rí ni mo sáà rí bẹ́ẹ̀ yẹn ṣe ń tẹ love, ó ti wọ 10,200 lórí TikTok. Ẹ bá bá wa ṣe ẹ̀ náà, tẹ wà lórí Facebook, ẹ máa comment, ẹ máa tẹ like, ẹ máa tẹ love lórí Facebook náà. Wọn ò wá jáde, kò sẹ́ńtọ́ jáde. Nígbà ọ̀ya wọ́n tiẹ̀ tó tírẹ́tì wá ń gbà kan, àwọn bọ̀ wá gbé Lájí Àbáàsì o, àwọn bọ̀ wá gbé lábẹ́lẹ́ ẹ máa bọ̀. Èmi sọ fún ọmọ ní àápàyín dàálẹ̀ bí ẹran Ìbàdàn ni, ẹ̀ ń bọ̀ wá gbé olóyè Olúbàdàn láti Ìlọrin, ẹ máa bọ̀ wá. Abẹ́ rò pé èmi ò joyè lábẹ́ baálẹ̀, lábẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn mo ti joyè. Nínú àwọn ọba tí wọ́n dẹ̀ ń rẹ́spẹ̀tì ní Nàìjíríà àti lágbàáyé, Olúbàdàn jẹ́ kan bẹ́ẹ̀. Ìyìn wá látoko, wọn ò sì mú mi wá látàbúlé, ọmọ ìgboro Ìbàdàn ni mí. Nígbà tá a fẹ́ ṣe ètò tí a ṣe lọ ní May 25 lóṣù tó lọ, èmi wá ní mo fẹ́ gba àwọn OPC vigilante Àgbẹ̀kọ̀yà. Mo kàn ní tí kọ̀ọ̀kan wọlé ni ààrẹ wọn lè fẹ́ gbàgbá ẹ mọ iye ara yín. Tẹ́ ẹ bá nídìí ọlọ́pàá, á kọ́ ọlọ́pàá wá fún yín. Tẹ́ ẹ bá dẹ̀ nídìí àmọ̀tẹ́kùn, á kà àmọ̀tẹ́kùn wá. Àwọn tó wá wọn kúri, àwọn àmọ̀tẹ́kùn kó ọkọ̀ wá pẹ̀lú ìbọn ni. Mo wá wọlé ń jọ yẹn, nígbà mo parí, mi wá bọ́ lójú mi. Ìtàn ó yàtọ̀ sí pé kákan máa sọ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ àbí ká má lẹ́rìí. Èmi ò mọ̀ kí Sí làákàyè lásọpọ̀ lọ ọlẹ̀ ni, àbí ẹ̀tanú, àbí àìfẹ́ gba òdodo lórí tí bàbá wa Sheikh Adamu ti kọ́, tí bàbá Sheikh Mustapha Sugululu kọ́ lórí Ìlọrin? Ká tó wá sọ àwọn professor of history rẹpẹtẹ, including my great professor of history, Professor Tóyìn Falọlá, J.A. Àtàndá, àwọn professor bàbá Ògúntúnmí sì wọ́n lọ, Ògúnmọ́lá, Bánjí Akíntóyè, Ògúndìran, ìwé míì tún ní Ògúndìran, ara àwọn great professor of history wa ni The Yorùbá and The Yorùbá, A New History. Tọ́pọ̀lọpọ̀ àwọn ṣé generator wọn tàn ní àbí tọ́pọ̀lọpọ̀ àwọn professor wa tí wọ́n ti ṣiṣẹ́ ìwádìí lé lórí nípa ìtàn wa. Ṣùgbọ́n àwọn èèyàn yìí, wọn ò ní lè rí nǹkan kan fẹsẹ̀ lé ju irọ́ lọ. Wọ́n sáàfẹ́ yí tàn lọrin. Ẹ ti lè yí lánàá, ẹ lè rí yí lónìí. Àná náà tẹ́ ẹ sì lẹ́ẹ̀ lè yí, ẹ rí yí, ẹ rí yí. Àkọ́kọ́, mo fi dúpẹ́ lọ́wọ́ Sheikh Saban lórí lẹ́kṣọ̀ tí wọ́n ṣe, táwọn náà sì fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ pẹ̀lú tí a bàbá wa Sheikh Adam. Yóò tún wù mí, bàbá wa Sheikh Saban, àwọn tí a bàbá wa tí wọ́n ti sọ̀tàn lọ́rin àti bí wọ́n ṣe tẹ̀ lọ́rin, yóò tún wù mí kẹ́ ẹ bá wa tú fáwọn èèyàn, torí gbà bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ó yá àwọn èèyàn náà, àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ èmi àti Sheikh Habib, ọ̀rọ̀ ọ̀tàn lájọ ń fà. Bẹ́ẹ̀rẹ̀ mi ni wọ́n, ọ̀rọ̀ ọ̀tàn lájọ ń fà. Bẹ́ẹ̀rẹ̀ mi ni Sheikh Habib, tó rẹ̀ pé Ìbàdàn ni mọ́dà wọn. Olúyọ̀lé ni wọ́n ti bí mi, Agbájé lọ ládẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́gbò, ọmọ wa ni Sheikh Habib. Ìbàdàn ni mọ́dà wọn. Wọn ò sì bí wọn sí Ìlọrin. Ọ̀rọ̀ ọbẹ̀ nu, wọn ò bí wọn lọrin. Bàbá wa Sheikh Adam kò fẹ́ Fúlàní kan báyìí níyàwó. Sheikh Adam, Fúlàní ẹyọ kan báyìí kò fẹ́ níyàwó. Kìí ṣe ọ̀rọ̀ tẹ́lẹ̀lẹ́mí ẹgbẹ́ ẹnìkan gbé ẹ̀yìn ta ìsìntọ́kàn mi pẹ̀lú tẹ́jú ẹ̀yìn alálàáfà bá ń bára yín fà. Ẹni tí bá ń sọ̀tàn tí ò yẹ kó sọ ni ẹ sọ fún kó yé pa àlọ́. Now, Aláàjì mi ẹlẹ́kejì ìmọ̀, àwọn wọn mú NASA ó tó gẹ́ wá nígbà tí wọ́n fẹ́ lé àwọn tẹ́ fẹ́ gbàjọba lọ́wọ́ Bukola Saraki ní Kwara. Ó tó gẹ́, àwọn wọn mú wá. Aláàjì mi ẹlẹ́kejì mèmí náà wá sọ fún yín pé ó tó gẹ́ lórí àlọ́ tẹ́ ń pa. Bàbá lẹ jẹ́ fún mi, mo sì respect wọn púpọ̀, torí lára àwọn tó nífẹ̀ẹ́ mi ni nígbà mo ṣe program ní Ìlọrin. Àwọn mọ̀ mí tá a sì jọ mọ́ra. Mo rò pé yóò tó bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tá a jọ jókòó pọ̀ sọ̀rọ̀. Bàbá náà dá wọn dẹ̀ kọ́mọdé mọ́ra. Ṣùgbọ́n lórí ìtàn tẹ́ ń sọ kò wọlé pé àwọn Ìbàrùbá lọ́kọ́kọ́ dé, Àfọ̀njá wá dé. Ṣé Àfọ̀njá ó jábọ́ láti sánmọ̀? Àní gbogbo yín, ìbéèrè tèmi bí yín ni pé ta ló bí Àfọ̀njá? Níbo nílùú? Ta ló bí Àfọ̀njá? Níbo la sì sí sí? Àwa ń dá akọ bàbá Àfọ̀njá mẹ́rin. Ìjọ tẹ́ ẹ bá múlú bí mi ń dá akọ bàbá Àfọ̀njá 10 débi tó parí sí. Ṣe mọ̀ pé ọmọ ọlá la pè lọ́yọ̀ọ́? So á pèèyàn lọ́mọ ọlá lọ́yọ̀ọ́, kò ní nítàn ràn àìrọ̀ nígbà táyì ṣe Fúlàní. Fúlàní ni ò nítàn, Fúlàní ni ò nítàn. Ẹ bá sì ní Fúlàní nítàn, ẹ tún jáde wá, ẹ gba àgbo ọ̀rọ̀ ìrọ̀ yíyó. Ṣe mọ̀ pé tágbo bá pọ̀ jù, ṣe mọ̀ pé ọtí máa ń pààyàn? Tẹ́ bá àpọ̀rọ̀ tí bàtà wà kékeré, tẹ́ bá rọ̀ yẹ̀ báyìí, èèyàn wà máa mí, èèyàn wà jókòó, inú ti wá ṣe rí ní ìrọ̀ yín tó ṣe pé ẹ̀ nílé dìde lójú kan. Ìrọ̀ yín nítàn yòó. Bẹ́ẹ̀ bá dìde bẹ́ẹ̀ sẹ́yìn ọmọ kọ́lẹ̀ ni. Ẹ jáde, ẹ wá sọ pé Fúlàní níran, ó sì nítàn gidi ní Nàìjíríà àti láfíríkà lápapọ̀. Fúlàní ọmọ ọjọ́ wo? Àbẹ́ òrùn tí wọ́n sọ pé èèyàn nítàn ẹran, àbẹ́ òrùn bá ń sọ̀rọ̀ 100 ọdún 5 ni.
Àbẹ̀rẹ̀ pa ń sọ̀rọ̀ 1000 ọdún kan, àwọn ò mú yín lọ sínú ìtàn 1000 ọdún 3 wọ 1000 ọdún 5 wọ ẹ̀yin lẹ̀ nítàn. Àwọn bàrùbá yín, ọdún 15th century, ìparí 15th century ìlà àwọn òbàrùbá yín bẹ̀rẹ̀. Ẹ má sì mí gbọ́ o, ìparí 15th century ìlà àwọn bàrùbá yín bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ìgbà wọn tẹ Ṣakí, ìgbà ni wọ́n tẹ Jẹ́bà tá à ń pè ní Ifẹ̀ Òyí tẹ́lẹ̀, ìgbà làwọn Olówu lọ sáà, ìgbà ńlá Láàfin lọ sáà, tí Ìbàrùbá fi wá ní Ìlọrin. Gbogbo àwọn aládìkún ṣégbà ni wọ́n lọ sáà? 1480 ìní ìtàn tó yanjú àkọọ́lẹ̀ wà lórí àwọn Bàrùbá. Ṣé 1480, 1480 ìlà Aláàfin Ọ̀rànmíyàn jẹ, ìní Àjàká jẹ, ìní Ṣàngó jẹ? Lẹ́yìn ìgbà tọ́gọ́rùn ọdún mẹ́ta mẹ́rin ti lọ lórí wọn. Alájẹ ẹlẹ́kejì mọ̀ ẹ́, tí èèyàn bá ṣèwádìí kan lánàá, èèyàn á tún máa wá míì kún. Ńlọ́fà tó pé gbogbo ìgbà ìwádìí ni òjé ń sùn. Ọjọ́ mo ní ẹ̀gbọ́n tí mo tẹ̀lé ìgbà tèmi ti ní ewu lórí, mo sì ní àwọn ẹ̀gbọ́n bíi mẹ́ta mẹ́rin níwájú tí wọn è léwu lórí. Kí ló fà á? Iṣẹ́ ìrònú, ìwé kíkà, ìtọpinpin. Ẹ wo Wọlé Ṣóyínká, kí ló sọ di bàbá eléwu? Kí lọ́jọ́ orí Wọlé Ṣóyínká tí bàbá fi kọ́kọ́ ti ní ewu? Ìrònú. Bẹ́ẹ̀ bá ti jẹ́ olùwádìí onírònú púpọ̀, bẹ́ẹ̀ léwu ọmọ jáde, torí pé ibi tó ń lò làákàyè ọ̀n fresh tó gbé wọn bá ṣe gbogbo rẹ̀, yóò máa dẹ́ni, yọkàn máa gbáyùn bí ìrànú ṣúgà ni. Àwọn Bàrùbá, ìtàn wá pé méjì lórí wọn. Ìbàrùbá ò jẹ́ kinní kan bí àwọn Ìjẹ̀ṣà ṣe wà, tá a láwọn Ẹ̀gbẹ́, tá a ní àwọn Àkókó, tá a ní wọn àwọn ẹ̀yà Yorùbá títí lọ wọ Kogi, lọ wọ Bìíní. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Bàrùbá náà ṣe rí nílẹ̀ Yorùbá. Àwọn Ṣakí ń bẹ ń bẹ, Àṣàbàrí ń bẹ́nu wọn. Ṣùgbọ́n ìtàn ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti yí padà. Àmọ́ àkànmọ́ rílu mi ni àní mo pé ẹ̀yà kan ní orílẹ̀ kan ní. Irú ẹ̀ làwọn Mọ̀bà ní Èkìtì. Àwọn Mọ̀bà mẹ́jọ lọ́nà 12 pín wọn sí, ṣùgbọ́n 16 ni wọ́n ní tààràtààrà. Apá kan wọ́n bá Èkìtì lọ, apá kan wọ́n bá ìpínlẹ̀ Kwara lọ. Bí ìtàn ṣe ń rí nù, báwọn Mọ̀bá ṣe rí bẹ́ẹ̀ láláwọn Ẹ̀gbá, aláwọn Ẹ̀gbádò. Àwọn Ẹ̀gbádò làwọn ni wọ́n ń pe yíra wọn ní Yewa lónìí. Kò sí tí ń jẹ́ Yewa ń jọ̀hún o, Ẹ̀gbádò lẹ̀gbádò ń jẹ́. Òǹkàlùkù wa mọ ìlú rẹ̀. Ẹ̀gbá tó wà ní odò la fi dá wọn mọ̀ yàtọ̀ sí àwọn Ẹ̀gbá. Àwọn tá à ń pè ní Ẹ̀gbá náà, Ẹ̀gbá lónìí, ṣẹ́gbá ni wọ́n ń jẹ́ nípìlẹ̀? Ẹ̀gbá làwọn náà ń jẹ́ nípìlẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ béèrè ìtàn, ṣẹ́gbá ni wọ́n ń jẹ́ nípìlẹ̀? Ọdún wo la tó ẹsẹ̀ bẹ̀ sí ní pè wọ́n lẹ́gbàá? Àwọn Ẹ̀gbádò, ọdún wo la bẹ̀ sí ní pè wọ́n lẹ́gbàdò? Àwọn náà, àwọn Ẹ̀gbádò náà là ń pè ní Ẹ̀gbálúwẹ̀. Látà bá wá gbé wọn kú òǹbẹ̀ ló di Yewa lónìí. Ṣùgbọ́n nínú ti Nàìjíríà, Ẹ̀gbádò lẹ̀gbádò ń jẹ́. Àwọn náà sì lọ kírètì Yewa torí pé kí àwọn Ẹ̀gbá ọmọ bá fi tiwọn ṣà àpínlé.
Torí ẹsẹ̀ bẹ́ẹ̀ gba àtẹ̀gbádò kankan náà ní ọ̀dà, ẹja mọ̀ wulẹ̀ lu Ẹ̀gbá lúwẹ̀, ẹ mọ̀jà lu Ẹ̀gbádò, ẹja mọ̀ lu Yewa. Kò sí sí tó burú ń bẹ̀ o. Ẹ̀gbọ́n sì sí mi gbọ́ o, kò sí tó burú. Ẹ̀yà kan lè yí ó kọ wọn padà n tó wà láti máa jẹ́ nì, kò sí tó burú ń bẹ̀, torí wọn ò fi Ẹ̀gbádò náà bẹ̀rẹ̀ láti ilẹ̀. Àwọn tí wọ́n rí wọn bí tí wọ́n wà ní wọ́n sọ wọ́n di Ẹ̀gbádò. Báà la sì ti nílẹ̀ tá a lọ ní wọ Kétu tó ń bẹ ní Benin Republic lónìí, gbogbo Àjàṣẹ́ Porto-Novo ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ó di wàhálà láàrin àwọn British àti France. British fẹ́ gba Porto-Novo mọ́ Kétu padà, àwọn France náà sì ń wò yípa ẹ ti mú Lagos Island, ẹ tún wá mélè ọ̀nà bòmíì lèyùn. Bẹ́ẹ̀ la ṣe nílẹ̀ lọ́wọ́ Togo tí wọ́n sì gbàpọ̀ ọmọ aládé làwọn ó ṣe Ṣàngó náà wọ́n sì ń lò. Ẹ wo gbogbo bí bá a sọ bó ṣe jìnnà tó o, tí Alhaji ẹlẹ́kejì máa wá ń dákọ̀ Bàrùbá alábọ́dé ń bí. Àwọn Bàrùbá náà sì ti pín sí méjì, apá kan bá Nàìjíríà lọ, apá kan bá Benin Republic lọ. Bẹ́ẹ̀ rí i pé Benin Republic ò tóbi. Ìbàrùbá ti wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́ rí, àwọn àtọ̀yọ́ náà sì ti jọ jagun, torí wọn a máa jagun àbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ìpín àti ìgbà àlejò àti àwọn tó ya kúrò lára ilẹ̀ Yorùbá Ọ̀yọ́, àwọn wọn lọ fọ́ọ̀mù tá à ń pè ní Ìbàrùbá. Bí ó ṣe jẹ́ pé tá à ń pè ní Yorùbá Ọ̀yọ́, àwọn tó pilẹ̀ rẹ̀ ẹ wà dọ́dọ̀ Oníkòyí, Olúòjé, Olúgbọ́n, Àrẹ̀sà, ẹ wà ń bẹ̀, ẹ wà débẹ̀ ní n tó pilẹ̀ rẹ̀. A máa ń ṣẹlẹ̀ ń jọ̀hún, àwọn èèyàn akóra wọn jọ, àwọn ìlú ńláńláńlá, orílẹ̀ ńláńlá wọn akóra wọn jọ, wọn á wòye pé agbára àwọn ò fẹ́ gbé kínní o, confederation, ó yẹ jẹ́ apara wa pọ̀ kádi NATO láti máa dáàbò bo ara wa, ẹja yẹn nìkan o tí ọmọ jó lórí irú àmọ́ ṣẹlẹ̀. Wọn á sì máa sábà ṣe nígbà wọn bá fẹ́ da ọlá empire míì lulẹ̀ àbí kingdom míì lulẹ̀, wọn á máa ṣe bí tí kingdom ṣe ń jáde nu, táwọn kingdom ń jáde nu. Irú ẹ̀ làwọn Bàrùbá. Ṣùgbọ́n tẹ́ bá wà lọ wọnú ìtàn Bàrùbá èyí tí wọ́n ń gbé ta, wọ́n mọ̀ wá máa lọ ìtàn àwọn Bàrùbá mọ́ àwọn Lárúbáwá. Ṣé DNA wọ́n sọ pé Lárúbáwá ni wọ́n? Dey play. Níbo ló wà? Ṣùgbọ́n ẹni tó burú fáwa ni wípé àti ìláwọn ìjọba tó lè mójútó iṣẹ́ ìtọpinpin àti ìtàn. Àwọn pòfẹ́sọ̀ wa tí wọ́n ti lọ́lá, including Professor Tóyìn Fálọlá, àwọn irinṣẹ́ ń bẹ tí wọ́n bá gbé lẹ̀ téèyàn fi ń trace DNA ìran. Èyí wà lára àwọn nǹkan. Kódà mo ti contact àwọn ọ̀rẹ́ mi ní London, wọ́n bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Irinṣẹ́ ń téèyàn tiẹ̀ fi máa ń ṣe DNA ìran tó ṣe pé yóò jọ ọmọ ìran bíi tí ìran rẹ̀ sì wá. Á ní ó kún nǹkan tá a fẹ́ ṣe ní fúntàn Yorùbá, ìsìnkú kákan máa sọ̀tàn gbúndúkú á ní irinṣẹ́ òun tó ṣe pé àwọn ó wà ń lo òyìnbó, wọ́n ń ṣe fún gbogbo àwọn black tí ń bẹ l'Amẹ́ríkà. Tí wọ́n bá ti lọ, Nàìjíríà ní DNA rẹ̀ mú o, apá àbí báyìí ló pọ̀ jù sí, ó tó mú ti Cameroon, ó tó mú ti kan, gbogbo ẹ̀ náà níbẹ̀. Ǹjẹ́ DNA ní sọ fún wọn àwọn Bàrùbá yìí pé Saudi ni wọ́n ti wá? Àmọ́ nítorí pé àwọn àáfàá wọ́n ń lọ ìbàsábà àwọn àáfàá láti ibìkan débìkan, wọ́n ń wọnú àwọn ẹ̀yà ilẹ̀ wa fi ilẹ̀ àfi wá wẹ́. Ṣé wọn ò tí ì sọ tán nípa ilẹ̀ Yorùbá náà? Ìbẹ́ ní Mẹ́kà l'Odùduwà ti wá ni kí n tó jáde pé Odùduwà yín ò wá láti Mẹ́kà. Tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn Lámúrúdu, ó tẹ̀ tó bàbá mi Olúwo. Bàbá mi Olúwo ní pé Ọlámúrúdúdú Ìní ń jẹ́ Lámúrúdù. Kí wàá ní tó Odùduwà? Bàbá mi Òdùdú, bàbá mi Olúwo tó ní Odùduwà inú Odùduwà. Mo ní bàbá, àlọ́ lè yóò sà, kábíyèsí o, àlọ́ lẹ̀ ń pa. Ṣé túmọ̀ àwọn òyìnbó wá wá, wọ́n wá ṣe origin DNA. Result tí wọ́n gbé jáde méjì ni. Wọ́n pè kan ní ghost DNA, wọ́n pè kan ní unknown DNA. Ẹ lọ Google ẹ̀. I always talk with fact. Àti unknown DNA àti ghost DNA tí wọ́n ṣe, méjèèjì ń sọ fún wa wípé DNA wa ti pẹ́. Ẹ má bínú, ẹ lórí ètò la mọ̀ wá o, ẹ lè pè wá padà. Àwọn tí UK ni wọ́n ń pè wá. Méjèèjì ń sọ fún wa wípé DNA yìí ó ti pẹ́. Nínú ìran tá a wá ìran sí lọ́dọ̀ ìran Yorùbá, kìí ṣe ìran tí kíni o tá a fi tì síbì kan. Mo sì sọ fún wa nípa ihò eléérú ní ìpínlẹ̀ Ondo, torí ó dùn mí náà jọ tí bẹ́rẹ̀ mi tí wọ́n ń sọ̀rọ̀ ní mọ́ríkàsì nígbà náà, tí wọ́n ní wọ́n lágbárí òkú kan ní Tanzania, sí Nàìjíríà wọ́n ti rí abalajọ. Àṣé bẹ́rẹ̀ mi ò tó ṣèwádìí. So ẹ wàá mọ̀ pé wọ́n gbé agbárí òkú jáde ní ihò eléérú ní ìpínlẹ̀ Ondo, Ìsáhùn ní ihò eléérú, ní nǹkan bí ọdún 1964, tí wọ́n dẹ̀ ṣe ìwádìí lé lórí, tí wọ́n já mọ̀ yìí pé agbárí òkú yìí o, kàbọ̀ rédíò tí wọ́n ṣe yìí pé agbárí òkú yìí o, ó ti lé, ẹni tó bù kéré jù ló bu 13,000 ọdún, 13,000 years, ẹlòmíì bu 140,000 years. Ẹ rí gbogbo èyí o. Lẹ́yìn ìgbà náà, àwọn onímọ̀, ìwé kan ń bẹ lọ́wọ́ mi lórí Ìlọrin. Àwa tá a bá tó fẹ́ gbà, ẹ kàn sí mi lórí WhatsApp, èyí tó fún wa. Àmọ́ ti gẹ̀ẹ́sẹ̀tì kò ríta, àmọ́ ń fún wa ní tí ó ríta ti gẹ̀ẹ́sẹ̀tì. Mo sì ti fún ọ̀pọ̀lọpọ̀ wa ní péèjì láti ọ̀dà gẹ̀ẹ́sẹ̀tì náà. Mo ti fún wa ní bá a ṣe rí ọ̀dà, torí táwa náà kọ́kọ́ ọ̀dà tó bá ọ̀dà rẹ̀ àti ìrìgbà, àmọ́ àti wá ní ìtọ́jẹ́ ojúlówó lọ́wọ́ tó kún kẹ́kẹ́ tí wọn ò yọ kúò, tí ò sì lè parẹ́. Àwọn tá a bá fẹ́ gba ìwé tá a fẹ́ fún wa nípa Ìlọrin, ẹ kàn sí mi lórí WhatsApp lórí +2348023687432. Nígbà táwọn oníwádìí wa lọ ṣèwádìí ní òkè Súnà, àwọn tí wọ́n máa ń wú nǹkan tí ń bẹ́nu lẹ̀, àwọn nǹkan tí wọ́n ti lò, wọ́n wá gbé jáde kèkú tí ì pẹ́. Ẹ lọ sí yunifásitì Ìlọrin, wọ́n ní kọ́pì ẹ̀ lọ́wọ́. Wọ́n ní àwọn ò rí traces bárúbá yín o, àwọn ò rí traces bárúbá nínú àwọn nǹkan táwọn ti wá rí ní agbègbè ibẹ̀. Àwọn wá rí pé àwọn nǹkan yìí ó ti lé ní 1,000 ọdún kan. Ẹ máa dé o. Ọ̀rọ̀ bárúbá àti Àfọ̀njá tẹ́ ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àti ìrí 1,000 ọdún 3, àti ìrọ̀gọ́rùn ọdún 3, 300 years kì í lọ lórí ẹ̀. Gbogbo wíwáyé Àfọ̀njá, fífayé ẹlẹ́ Àfọ̀njá, àti ìrí 300 years kọ́ lọ lórí ẹ̀ ní tààràtààrà. Ẹtì ẹ̀já bá yóò tó bù mọ́ ká ní 350 years, ó lé lé ọ̀ọ́dúnrún ọdún, ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún ọdún. Ṣùgbọ́n wọ́n ní táwọn ń rí o láwọn ibi táwọn lọ wú lókè Súnà, 1,000 ọdún kan ti lọ lórí ẹ̀. 1,000 ọdún kan tó wá lọ lórí ẹ̀, níbo lẹ wá trace ẹ̀ sí? Àjẹpá àwọn Lárúbáwá ti ń wá sí ilẹ̀ yìí ti pẹ́ ní wọn ní Lárúbáwá wo? Lárúbáwá mọ̀kọ́, Ilé Ifẹ̀ mọ́ ní Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀. Àní gbogbo tá a rí, Ilé Ifẹ̀ la rí. Àwọn nǹkan ọ́ríjìn Ilé Ifẹ̀ ni làwọn ń bá ń bẹ̀.
Aláàjì ẹlẹ́ẹ̀kejì mọ́ náà dẹ̀ nílé lọ́wọ́ àbí wọn ò ní lọ́wọ́ tẹ́sí tó ń pààlọ́ ùbàrùbá èyí tí àwọn èèyàn onímọ̀ ìgbà tí wọ́n fún wa ní international award, International Chartered Learning Society tí wọ́n fún mi ní global award, wọ́n mọ̀ pé fact ni. Kì í kàn ṣe pé ká máa sọ̀rọ̀ kọ́rọ̀ rẹ̀ ọmọ tako làákàyè, kọ́ ọ máa sọ̀rọ̀ kọ́ ọmọ lẹ́rìí. Ọ gbọ́dọ̀ máa wo bó láyé ń lọ, níbo lẹ̀rí wà. Ṣùgbọ́n sẹ́mi pé èèyàn máa ń gba award alábọ́dé, award wípé afẹ́fún yín l'award, èló lẹ́ẹ̀fún wa. Mi ìgbà award rẹ̀ rí ìsìn ní ìgbà tí ń fi jáde láyé ń fowó ẹ̀fẹ́ fún mi l'award tẹ́ award with price ló kù gan tí ń tún máa gbà. Bẹ́ẹ̀ bá fẹ́ fún mi l'award, bẹ́ẹ̀ bá fi owó kún ìtún ní gbà. Award with price ni, torí pé sí ọpọlọ ni. Mi ò fowó ra award rí. Lọ́wọ́ à ń jẹ́ ṣé ti TikTok, èmi ò dẹ̀ mọ̀ bí wọ́n ṣe máa ń start ti TikTok yìí padà. Ó ti bẹ̀rẹ̀ bí ṣe máa ń ṣe tí ó lóhun tí ó ní pé òun fẹ́ ká tó ló wọlé padà. Ẹ̀yin ọmọ TikTok lẹ́mọ àti àmọ́wọ́ ẹ̀ tó bá ti lo wákàtí kan ní máa ń ṣe báwọn. Gbogbo ìwádìí táwọn onímọ̀ ṣe ní Ìlọrin, wọ́n ń jẹ́ ó yé wa yí pé Ìlọrin o, gbogbo agbègbè wọn ilẹ̀ Yorùbá ni. Ẹ sì lọ wo gbogbo ìlú tó yí Ìlọrin po, ibi tí post office Ìlọrin wà, àwọn Ìgbómìnà wọn nílẹ̀ débẹ̀. Ìlọrin ò tóbi. Ó dàbí ìgbà tá a lọ sí yídì, yídì tó kálukú lọ wà ní wọn ò ní jókòó jẹ. Ìkan lára àwọn ọmọ Ìlọrin bá gbé kámẹ́rà, ó bá ń fídíò yídì Ìlọrin. Àwọn ará Ìbàdàn wọ́n rò páràfá ni, ará Òṣogbo wọ́n rò pé kinní kan ni, ará Èkó. Gbogbo èrò tá ẹ ní ní yídì Ìlọrin kò tó èrò yídì local government ẹyọ kan lẹ́kọ̀ọ́. Mélòó population yín? Mo rò pé wọn ò fi fídíò yídì Ìbàdàn hàn wọn ò wò ó wo tòṣogbo. Ṣùgbọ́n tọmọdé ọ̀bá dóko bá bẹ ẹnìkan rí, yóò ní kò sóko tó tóko bá bo òun. Gbogbo èrò yídì tẹ́ ẹ lọ yídì nílọrin o, àní kò tó ti local government ẹyọ kan péré ní Lagos State. I'm telling you the truth. Mélòó gbogbo population Ìlọrin? Mélòó? Àti mùsùlùmí o, àti kírísítẹ́nì, àtẹlẹ́sìn ìbílẹ̀ Ìlọrin, mélòó gbogbo population Ìlọrin? Ṣé Ìlọrin bẹnu 1 to 10 ìlú tó ní population jù Nàìjíríà? So torí èsì ọ̀rọ̀ tiẹ̀ ìyún nǹkan ibẹ̀ kọ́ mo fẹ́ lò. Ìtàn Ìlọrin ò kò ṣeé yí. Ìtàn Ìlọrin kò ṣeé yí. Ìbàrùbá kankan kọ́kọ́ lọ́wọ́ kọ́kọ́ dé sí Ìlọrin. Níjọ́ tí Ládẹrin ń bọ̀, Sàó ń bẹ́ńbẹ́, Sàó ọ̀parẹ́ kò sì ní parẹ́ dọ̀la. Bárẹ́kẹ̀ ológun Sóóbí ńlọ́lá wọn. Sóóbí gan tẹ́lẹ̀ níjọ́ odidi ìlú ni, odidi ìlú, ìlú ìṣẹ̀ǹbáyé kan ní Sóóbí. Gbogbo agbègbè odidi ìlú níjọ́ tọ́ra àwọn ìlú ìletò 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 táwọn ọdẹ máa ń ní, wọ́n á máa ní lébà ilébà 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 ọdẹ. Ẹ̀já tó sọ fún wọn, àwọn ará Ìlọrin tó lè rò pé òòṣà kan tó ní jẹ́ ilébà. Ilébà ní ibi tí àwọn ọdẹ máa ń kọ́, tí wọ́n ó ti sinmi, tí wọ́n ó ti kun ẹran. A máa ń ní abà, abà wà. Abà lè mọ̀ pé abà la máa ń pè ní fíléèjì. Àní tá à ń pè ní ìletò. Tí abà bá ti ń pọ̀, ní máa ń di ìletò. Pé àti wá ń to ilé, à ń to ilé ní ìletò. Tí ìletò bá tóbi, a máa di ìlú. Ṣùgbọ́n ilébà, ilébà ìlú míì a sì máa bẹ̀rẹ̀ láti ibi ilébà àwọn ọdẹ. Ilébà níbi táwọn ọdẹ máa ń kọ́. Ẹyọ kan náà wọ́n kọ́ra kọ́ ibẹ̀, wọ́n ṣe bí àti bàbà. Tó bá ti wá di pọ́ngbàyè ni wọ́n sọ di àbà. Tó kálukú bóyá lábà méjì ni o, mẹ́ta ni o, pé èmi náà lábà tèmi, àbá tèmi, èmi náà ní tèmi. Ẹ má tún rò pé òòṣà kan ní tó ń jẹ́ ilébà o. Sàó ni Ládẹrin gbà wá sí Ìlọrin.
Ibẹ̀ ló dé sí. Ẹ lọ sí Sàó, kò rújú. Ọ̀dà Ìbàrùbá ọ̀tẹ̀ Sàó mọ́, Ìlọrin ní Ìbàrùbá tẹ̀. Gbogbo òlú tó wá yí Ìlọrin po, Ìbàrùbá ọ̀tẹ̀. Wọ́n kàn fo pléènì lọ́wọ́ dírọ́pù wọn bẹ́ẹ̀. Ẹjá gbénu làákàyè. Bá a lọ yín bá wọlé lánàá, kò wọlé lónìí. Àwọn ìtàn kan ń bẹ tẹ́ ẹ ti sọ fún wa nínú tírà tó ṣe pé ńlá káyè lónìí kò wọlé lọ́dọ̀ ńlá káyè, pé àlọ́ àná níjàre, kò wọlé lọ́dọ̀ àwọn ńlá káyè lónìí, pé àlọ́ àná ni. Torí náà ẹja jọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa pè wá sí lórí àlọ́, wọ́n sì ń fẹ́ sọ irọ́ di òótọ́. Ẹ sì lè rí irọ́ sọ di òótọ́, àwọn ó sì máa sọ ìtójójúlówó. Àmọ́ tẹ́ ẹ bá ní ẹ láyà, ẹnìkan tẹ ọlọ́ba níyì, wọ́n ní Kwara State population is 30 by 2023 population report, pé àwọn wọn wà ní nọ́mbà 30, pé nọ́mbà 30 o ìní Kwara ìní wọ́n wà nínú population Nàìjíríà. Nọ́mbà 30 ni wọ́n wà population yìí nù tẹ́ ẹ̀já gbádùn. Ká tiẹ̀ wá yọ Kwara, ká má mú gbogbo Kwara lápapọ̀ kú ò, àní ẹja á mú kí lorúkọ ẹ̀, ẹja á mú Ìlọrin. Kí ni population Ìlọrin? Ìdí Ìlọrin wọ́n kò fi hàn wá. Kí ni population Ìlọrin? Mo lè ti sọ fún wa gbogbo ibi tí kinní wà. Nígbòdì pé ẹ fẹ́ gba capital ilẹ̀ ṣe àṣírí ààbò gbábílà ńlá, àṣírí ààbò gbábílà ńlá, ẹ̀yin gómìnà gbábílà ńlá, gan-an ẹ ṣàánú wa, gbábílà ńlá, alílòlẹ̀ gbábílà ńlá. Àṣírí ààbò lẹ́sẹ̀ lọ sí Gánmọ́ lọ́dọ̀ àwọn Ìgbómìnà lẹ́bẹ̀bẹ̀ ìní á fi fún yín ní ilẹ̀ sí. Ẹ lọ wo ibi tí àwọn Ìgbómìnà gbé ilé Ìgbómìnà sí ní Gánmọ́. Gbogbo Gánmọ́ kìí ṣe Ìlọrin, Ìgbómìnà ni wọ́n, Ìgbómìnà ni wọ́n. Àwọn Ìgbómìnà wá nílẹ̀ bẹ́ẹ̀ lọ palà pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n pààlà pẹ̀lú ilẹ̀ Èkìtì láti báńdì wọn. Àwọn Ìgbómìnà sì bá Olúgbọ́n pààlà. Ẹkùn Ọ̀yọ́, ẹkùn òsì Ọ̀yọ́ náà ló dé Ìlọrin, ibẹ̀ ó débẹ̀. Nígbà tí àwọn léǹpe, àwọn tápà, àwọn léǹpe tá ń pè nínú pé tí wọ́n ń já wọ inú ilẹ̀ Ìgbómìnà, ilé wọn wá gbé Ládẹrin dìde kó lọ ràn wọ́n lọ́wọ́. Ibi tó kọ́kọ́ dé sí iná ẹ̀ ní Sàó. Nígbà ó kú ń bẹ̀, iná wa mú lọ síbi tí Ìlọrin wà tí ń jẹ́ báńdírì àwọn Ìgbómìnà. Alájẹ́ ẹlẹ́kejì mà ẹlẹ́ẹ̀mọ gbogbo eléyìí, àbí ṣé emir ló tẹ Sàó? Bájèjì bá lóun ó sọ̀tàn wa, ìsọkúsọ ni ó sọ. Àjèjì tó bá lóun ó sọ̀tàn wa, ìsọkúsọ ni ó sọ. Ká ṣọ́ra lórí àwọn àlọ́ tá a máa pa tá a sì ní lè lẹ́rìí. Ṣùgbọ́n àwa kan ń bẹ tó ṣe pé ìtàn ni ò jẹ́ ká wò ó sùn tọ̀sán tòru. Àwọn ò sùn lórí ìtàn. Bẹ́ẹ̀ bá sì ti ń gbé àlọ́ wá láàmú sọ fún yín pé dá padà, dá padà àrà. Ẹ lè yí ìtàn Ìlọrin, ìtàn Ìlọrin kò ṣeé yí. Béèyàn bá sì lóun ó yí ìtàn Ìlọrin, yóò yí lórí, torí àwọn ìbéèrè tá a béèrè lọ́wọ́ rẹ̀, tó o bá pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́n rí, gbogbo tó ọmọ yóò parẹ́ mọ́ lórí. Gbogbo òlú tó wá yí Ìlọrin pa, tó yí Ìlọrin ká gbórógódó, wọ́n gbà pé Yorùbá làwọn, gbogbo wọn gbà. Ará Ìlọrin ò ní bá wọn jiyàn sítan wọn. Ó ṣe wá jẹ́ pé ìlú tí ń bẹ láàrin gbùngbùn Lẹ́ ń jiyàn tán rẹ̀. Àwọn àjèjì fẹ́ sọ̀tàn wa o. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo rí, ẹnìkan ló sọ̀rọ̀ jáde, BBC Yorùbá ló gbé e wá. Ó ní Ìbàrùbá ló kọ́kọ́ dé sí Ìlọrin o. Kò mọ̀ pé mo lẹ́ẹ̀rí lọ́wọ́, gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin ń bẹ lọ́wọ́ mi. Ẹ lọ Alájẹ ẹlẹ́kejì mọ̀, ẹ lọ wọnú gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, gbogbo àlọ́ yóò sí ń bẹ. Ẹni tẹ́ ẹ sì ń torí rẹ̀ jà, bàbá bàbá yín rè, Sardauna Sokoto, ọmọ Usman Danfodio, bàbá oníjà àdìjọ́sí rè, ọmọ ọmọ rẹ̀ ní ìwé ìtòkọ tó pè ní My Life. Ó kọ ọ́ bẹ́ẹ̀ o yí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni o. Èyẹ wà máa wí ẹnìkan ò lè kílèmù Ìlọrin nígbà téèyàn sọdẹ̀. Alájà ẹlẹ́kejì mọ̀ náà dẹ̀ ń sọ, ẹnì kò sẹ́ni tó lè, Yorùbá ò lè kílèmù rẹ̀. Ẹ jẹ́ wọn pín Nàìjíríà. Ọ̀dà nígbà wọn ni wọ́n mọ̀ kó ń jẹ wá lọ́jọ́ sí, wọ́n ní kódà kókó ní irin ká ẹ lọ ata, oúnjẹ ò lè dọ́dọ̀ yín, irú kan náà jọ ní yín. Àmọ́ nìkan bẹ̀ tí ń wérí tí ń wérí, àwọn ọlọ́mọ tí lọ́ọ́ ṣe láàrin wọn, onímọ̀ tí ń ṣe láàrin wọn, ẹ fẹ́ bí ẹ mẹ́jọ ń jọ wọlé. Òkè odò lọ́hùn wọn ti lọ ṣe náà, ẹ sì fẹ́ jẹ tán, ẹ jẹ́ wọn ó pín. Yálà padà sí region ni o, àbí Nàìjíríà pín ni o, àwọn òbí mo sì tún jẹ́rìí wọn sí wọ́n mọ̀ ní Yorùbá ni wá o, Yorùbá ni wá o. Ìyí tí ò rújú, ẹgbẹ́ Ìlọrin kalẹ̀ nínú máàpù, ẹ wo ibi tí Ìlọrin wà. Kẹ́yìn náà tiẹ̀ gbé máàpù kalẹ̀, ẹ wá wo bí Ìlọrin wà. Gbogbo òlú tó yí Ìlọrin ká porongodo, wọ́n gbà pélé Yorùbá làwọn, wọ́n gbà pélé Yorùbá làwọn. Gbogbo òlú tó yí Ìlọrin ká, mo pè ẹ dákọ̀ ìlú kan tó yí Ìlọrin ká tí èsì ilẹ̀ Yorùbá, ẹ fún mi lẹ́yọ kan péré tí ń sì tún sọ̀tàn ẹyọ kọ̀ọ̀kan wọn fún yín. Ẹ lè yí ìtàn Ìlọrin padà láéláé, ìtàn Ìlọrin ò ṣeé yí. Ṣùgbọ́n wá rọ ẹ̀yin BBC Yorùbá tẹ́ ẹ lọ ṣe interview, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Alhaji Ẹlẹ́kẹ̀ Jimoh, ẹ gba ìdí àpẹ lọ, tẹ́ ẹ bá ṣalábòsí, ẹ lọ sídìí àpẹ lọ́dọ̀ àwọn ọmọ Àfọ̀njá, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà. BBC Yorùbá ń bẹ nìbàdàn, ẹ wá bá ààrẹ òpìtàn, ẹja sọ̀tàn Ìlọrin fún yín pẹ̀lú ẹ̀rí. Àwọn tẹ́ ń bi léèrè ẹ̀rí wo wọ́n mú wá, wọ́n dákọ̀ ìwé àbí pòfẹ́sọ̀ kan àbí ìwádìí ìjìnlẹ̀. Ebi lèmi ń dákọ̀ yìí, ìtàn tí wọ́n ẹ̀sẹ̀ ṣe parí la dákọ̀ yìí. Ẹ̀rí wo mo tó fẹ́ dákọ̀ jù? Àní gbogbo òlú tó yí Ìlọrin ká ilẹ̀ Yorùbá ni wọ́n. Ìbéèrè tẹ́ wàá béèrè ni pé tẹ́ bá dọ́dọ̀ àwọn ará Ìlọrin, ẹ wá gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, gbogbo òlú là ń rí gẹ̀sẹ́ẹ̀tì babadélé ọba babadélé igbá, gẹ̀sẹ́ẹ̀tì ti yín ní Ìlọrin ń bo lọ́wà nígbà tí òfin fún àwọn Fúlàní ẹ̀ lérí. Ẹja jọ àmọ́ pé ń jẹ sàárà yín, àbá yín jìnnà sí, ẹ máa jẹ́ wọ̀mùwọ̀mù, àmọ́ ẹ má bàtàn wa jẹ́, ẹ má rí wa fín. Yorùbá kó yàn mọ́ra, ẹ má rí wa fín. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí tàn wa fín, yóò gbọ́ ọ̀rọ̀, yóò sì gbọ́ ntí etí rẹ̀ ó fi di, torí ìtàn ń bẹ o. Àwa ẹ̀ sì ran àná o, ìran tó ti pẹ́ dáadáa ni wá. Nígbà àwọn èbí bàbá bàbá ńlá yín, ipa jẹ́ mùsùlùmí kò sọ pé ká má lè sọ̀tàn wa. Nígbà bàbá mi Olúwo náà ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀tàn lárúbáwọ̀ ọmọ ọjọ́ wo, lárúbáwọ̀ ọmọ àlẹ́, ìtàn àwọn aráàbù èpẹ́ ọ̀dà. Ṣé ànábì Ibrahim ṣé aráàbù ni? Ànábì Ibrahim gé ṣe aráàbù, ọmọ Iraq ni, Húrì nílùú rẹ̀, ìlú náà sì ń bẹ́ńbẹ́ 300 kilometre ìní Húrì sí Baghdad, capital Iraq lónìí. Àti lọ Kúfà rí. Ìní pé ẹni tí ó sọ̀tàn ọmọ ìtàn kò sì sí dábàá lè mẹ́nu lé àwọ̀ ọ̀tọ̀ pínpín ìdílé ni. Ṣe aráàbù ni ànábì Ibrahim? Níbo ló ti ráàbù? Níbo ló ti ráàbù? Ànábì Ibrahim, Abraham kìí ṣe Israeli, kìí ṣe aráàbù, Iraki ni. Àwọn Iraki, àwọn Babylon níjọ́.
Àtàrí àtàrè nígbà ó ṣòro fún Áfíríkà lọ́kọ́kọ́ sá wá, ẹ gbà mí o, a sì fún lọ́mọ. Lára ń tó pòdúsì àwọn Árábù, ẹ̀jẹ̀ tiwa ń bẹ́ńbẹ́. Ìyá ńlá àwọn Árábù ìtàn ń pè lárábù lónìí sẹ́lẹ̀ mọ̀tàdé bẹ́ẹ̀ ní sòótọ́, ẹ̀yà alábòsí ẹ̀ ní sòótọ́ pé ìyá àwọn Árábù o, àwa la ní o. Torí ń gbọ́ ṣòro fún Ànábì Ibrahim, ọ̀sáwá bá wa o, a sì ṣe láàánú. Ìdínú tẹ́ ẹ bá lọ wo nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ àwọn Lárúbáwá, ẹ ní rí túmọ̀ fún, kò ní kèé sí túmọ̀ fún. Kí ló fà á tí ò fi sí túmọ̀ náà ni wípé àwọn ẹ̀yà míì ń wọnú wọn, bó sì ṣe ń wà káàkiri ayé nu, wọ́n ń wọnú wọn. Bẹ́ẹ̀ náà làwọn tó lọ́jọ́ Islam wà ńlẹ̀ Yorùbá ti pẹ́, 1000 ọdún kan ti lọ lórí ẹ̀. Mo ti sọ fún wa nípa ìwé Arnold Thomas Walker tó pè ní Preaching of Islam, tó kọ ní ọdún 1913. Òun náà sì kọ̀wé lórí àwọn ẹ̀rí tó rí tó bá ń lẹ̀ ńlò náà gbéṣẹ́ rẹ̀ lé lórí. Ọba àwọn ẹ̀rí kan ńlẹ̀ tó náà wò pé ká ju àwọn ẹ̀rí yìí pọ̀, ká jù ú pọ̀ mọ́ra wọn. Lẹ́yìn ìgbà tí Ibrahim kúrò láfíríkà tán tó lọ káàkiri ló tó ẹsẹ̀ wá lọ fi òǹgò tún dúró ní Saudi, ó fọmọ rẹ̀ àtìyàwó rẹ̀, ìyá àtọmọ ló fi ilẹ̀ ńbẹ̀. Ó sì tún bá ní kìrìndò rẹ̀ kiri. Ó jíṣẹ́ Ọlọ́run wá sí Áfíríkà, ó lọ Europe, ó lọ Asia. Bó ló so nígbà Abraham sì ti ń bẹ, ṣé ọ̀dà bàbá tó bí Ibrahim, ṣé Arab lòun náà? Àwọn ọlá àjọ̀hún ló sì bá òun náà ló sì bí Ismail, òun ló bí Isaac. Isaac, látara Isaac láti rá àwọn ọmọ míì tá a tún mú Jacob, látara Jacob láti wá rá àwọn ọmọ Israẹli 12. So ṣé ọmọ Israẹli náà tó ní Abraham lọ́dọ̀ ẹ̀yin Christian náà? Sọmọ Israẹli bí òpònú kan náà tó náà ló ń ṣèwé tí ń sọ pé àwa Yorùbá látara àwọn ọmọ Israẹli láti jáde wá. Kò tí ẹ̀ sí Áfíríkà ṣé nígbà tí wọn ò ní mọ̀ kankan ju jẹ́ kàn ń gbé kiri lọ. Ṣé àní ìyá ìgbà tó ṣòro fún un, ó sá wá sí Áfíríkà tẹ́ fẹ́ pa Abrahamu nílé bàbá rẹ̀, Egypt ló sá wá láfíríkà. Ethiopia sì ti wà, àwọn Abyssinia wọ́n sì ti wà tipẹ́, àwọn Eritrea ìtàn wọn ti pẹ́. Àwọn ìlú tí ń bẹ lápá òkè nu, ká tó wá sa àwọn ìlú tí ń bẹ lápá apá àṣàlẹ̀. Lára àwọn ìlú tí ń bẹ lápá àṣàlẹ̀, àwa wà ń bẹ lọ dé gbogbo àwọn South Africa, àwọn bàbá wa jọ ń bẹ. Ìní ìyìn tí ká tó bí Anabi Muhammad, ká tó bí Jesus Christ, ilé yìí tí Herodotus bá tó fi kọ ìwé ìtàn rẹ̀ ní 2500 years ago, tó sì dá akọ Ilé Ifẹ̀ mára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé márùn-ún láfíríkà nítorí tó bá nù. La fi ń sọ fún ìgbẹ́ ìjókòó jẹ́. Mo mọ̀ tán o, wò mí, Ọlọ́run fún mi ní ìtàn mọ̀ ìwé kí a máa pa àlọ́ lọ. Ìtàn ìlú yín lẹ̀ ní ọ̀yanjú ilẹ̀ ń parọ́ ẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀dá sọ̀rọ̀ ọ̀tá yín. Èyí tí wàá ń dùn mí ni wípé ẹ sì láwọn pòfẹ́sọ̀ ńláńláńlá, wọn ò sì lè kọ́ṣẹ́ yín pé gbogbo tẹ́ ń sọ ìdójútì ni wọ́n sì mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí pé Ìlọrin àmọ́ ibi tẹ́ ẹ dúró sí, Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá o, ẹ̀yin èdè Yorùbá là ń sọ o, ẹ̀yin kìíní kankankan, ẹnìkan ò lè kílèmù ìlú. Níbo ló wà láyé tẹ́nìkan ò ti lè kílèmù ìlú? Ẹnìkan ní ń dèlù, ẹnìkan ní ń tẹ̀lú, orí ilẹ̀ ẹnìkan ni wọ́n ń tẹ̀ sí. Bí èèyàn bá sì tẹ̀lú, yọ ọmọ ọbẹ̀ lábẹ́ baálẹ̀ àbọ̀bá kan ni. Ọ̀dà o, àwọn àbàrùbá yín kàn wá bẹ̀ ni, àwa ń gbádùn, àwa ń gbádùn ní wọ́n bá wá bẹ̀. Ẹ jókòó jẹ́. Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ Ládẹrin, bàbá ni Sàó jẹ́.
Ọlọ́run ló gbógun fọ́lẹ̀ Ládẹrin. Bàbá bàbá ní Ṣàó jẹ́. Tẹ bá sì kúrò nílọrin tààrà, iná ẹ̀ máa lọ sílé gbọ́n kẹ tó lọ wo Ògbómọ̀ṣọ́. Bógbómọ̀ṣọ́ ṣe kàǹkà tó ń lónìí, tó bù áyà tó ń bẹ lábẹ́ Olúgbọ́njọ́ ní nípìnlẹ̀ rẹ̀. Ilé gbọ́n ń dàmọ́ lónìí. Ìyẹn wá ní ká má wàá sọ tí ń jójúlówó tán, àmọ́ ń gbòsè pé ẹ̀mọ̀ tán ìbálàjẹ́ ẹlẹ́kejì mọ̀ náà lọ́kọ́ nù tán rẹ̀ pé Ògbómọ̀ṣọ́ gan ní ètò ìṣẹ̀lẹ̀ Yorùbá. Nígbà tí ọmọ ìpìlẹ̀ Ògbómọ̀ṣọ́ kò mọ̀ páwọn márùn-ún, ọba márùn-ún ní bẹ lÓgbómọ̀ṣọ́, àwọn àlóńgó ẹni tí èsàrà wa kò lè mà sí rí ilé wa. Mo wá rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n bá ti ń gbé àlọ́ wọn wá, àwọn ọmọ gbé ìtàn gidi wá. Bá ti ń gbé àlọ́ wá, a máa gbé ìtàn gidi wá. Ìlọrin ti lè wá bo Ṣàó mọ́lẹ̀ lónìí, kó ti lókìkí ju Ṣàó mọ́ lọ lónìí, àmọ́ níjọ́un bàbá ni Ṣàó jẹ́ fún Ìlọrin, torí ńgbà Ládẹrin ń bọ̀, ibẹ̀ ló dé sí, tí wọ́n sì sọ fún báyìí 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 níbi báyìí ni wọ́n ní kó dúró sí, ibi báyìí lẹ́ẹ̀ dúró sí, ibi báyìí lẹ́ fẹ́ káwọn ọmọ ogun sí. Crossroad wọ́n dẹ̀ fi ṣe gbogbo àwọn ogun tí bá ń bọ̀ láti ilẹ̀ Ẹ̀gbá tó bá fẹ́ wá darapọ̀ mọ́ wọn, gbogbo àwọn ogun tí ń bọ̀ láti Ìkòyí, láti Gbọ́n, Àrẹ̀sà, láti àwọn ẹkùn Èpò gbẹ̀ náà wọ́n parapọ̀ sí. Torí àwọn ogbó Ìwó òun, àwọn ẹkùn Èpò ní Aláàfin ló nílẹ̀ dé Ìwó, ló nílẹ̀ dé Ẹdẹ, Ẹdẹ tó rúlu ẹ̀ ní o. Torí nígbà tí àwọn Awó Àrà táwọn yẹn ti ń lo ọlá ọ̀nà bòmíì lèyùn. Ṣùgbọ́n nígbà ìpìlẹ̀ bá ti ń sọnù, mo wo interview kan ní ẹnujọ́ mẹ́ta yìí, mo rò pé ọba ṣé Tẹ́jú Oṣó kọ́ ni wọ́n ṣe interview yẹn fún ní Abẹ́òkúta, ṣé orílẹ̀ Kéńtà kọ́ ni. Àwọn kankan ń bẹ tí èyí àwọn èèyàn, mo sì ti sọ, Olúwo lọ sí Mẹ́kà, ó ń tà wá ọwá sírí ilẹ̀ nínú ẹ̀sìn Islam. Ẹ máa gbọ́ o, ibi tí wọ́n dé òun, èèyàn gbọ́dọ̀ fi nǹkan kan sórí. Kódà bí èèyàn bá fi pépà lásán kọ́fà orí, yóò tánà rẹ̀. Èèyàn wá fẹ́ tàwáàfù, ọba ò sì gbọ́dọ̀ sí rí ilẹ̀. Yorùbá nílé ẹni la ti ń jèkúté onídòdó. Kì í wá ṣe pé ká gbá àṣà lójú. Gbogbo èèyàn ló mọ̀ pé mùsùlùmí ni ọ́. Ọ̀dà kí Olúwo mú fídíò emir kan wá nílẹ̀ Haúsá tí ń rí tí ń yà tó ń sírílẹ̀ tó ń tàwáàfù, sáwọn náà ò sírílẹ̀. Ìbéèrè tí mo fẹ́ kẹ́ ẹ béèrè ni, àwọn emir tó ń lọ, ẹ mú fọ́tò wọn wá ibi tí wọ́n ti rí sí orí wọn lẹ̀ tí gbogbo ayé wá rí pé wọ́n ń tàwáàfù. Olúwo wá ń ya fídíò láti fi tàbùkù àṣà wa. Kò sẹ́ni tó ní kó ọmọ ṣe ń tẹ́sìn rẹ bá ń ṣe. Ọba àjọ ọba kó jẹ́ pásítọ̀, kí pásítọ̀ rẹ wá bọ́ nínú ilé, kódà kó máa dọ̀bálẹ̀ fóònù yàrá, kó máa yí léwájú pásítọ̀ rẹ, kókó ní pé kó o kúnlẹ̀ inú yàrá yín lẹ ti ń ṣe. Ẹ má gbé fídíò rẹ̀ níta ni. Ẹ bá gbé fídíò rẹ̀ níta, ìwọ àti pásítọ̀ rẹ kábùkù. Ọba ní ìmáàmù rẹ ni, ọba aláàfáà rẹ ni, kókó kó olóṣòó kó máa fìdíwọ́ lọ bá ẹsẹ̀ inú yàrá ni. Débi wípé wọ́n tún wá ń jẹun lórí ìpínpà wọn ṣèyún, tá a sì gbọ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ kankan lé lórí. Àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun àgbọ́ kí wọ́n sọ̀rọ̀. Kò sẹ́ni tó tako pé kéèyàn má ṣe hajj, mùsùlùmí lèmi náà. Ṣùgbọ́n kọ́bọ̀ lọ ṣe hajj, kọ́ wá ya fídíò gbà tó sírílẹ̀, tó sì mọ̀ yín, tó bá sì wà nínú ìlú rẹ̀ yóò lọ wọlé sírílẹ̀. Bọ́ wà nílẹ̀ Yorùbá, kódà bí ẹ lọ sílùú òyìnbó, wọn a máa dé Kángọ̀, wọn ò ní sírílẹ̀, wọn a máa dé Panama, wọn ò ní sírílẹ̀. Ṣùgbọ́n ká wá fẹ́ ṣe sí àárí mi bá a lọ ṣe ájì, Àwa ń ya fídíò ìní tá a takò. Èmi ò takò yí pé Olúwo ṣe ṣẹ̀sìn rẹ̀, no, ṣùgbọ́n ó kọ Olúwo lẹ́tọ̀ọ́ láti ya fídíò rẹ̀ láti fi hàn gbogbo ayé pé ẹ wò mí o. Níwọ̀n gbà pé adé tó dé, wọ́n ti kà á léèwọ̀ fún ọ pé ọba èsì rí ilẹ̀ níta. Ìdínú ọ̀rọ̀ ti wáyé rí lórí ẹ̀ ìgbọ́dà o ẹ̀sìn, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ wọn ò mọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìtọ́rọ̀ mọ́ ẹ̀sìn. Wọ́n mọ̀ pé táwa mùsùlùmí bá fẹ́ kírun, a máa wé láwàní, a máa dé fìlà. Kódà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ mi ròyìn pé béèyàn ọba ti dé fìlà, kódà mùsùlùmí mi kan mọ̀tẹ̀ sọ, mùsùlùmí kan rò pé béèyàn ọba ti dé fìlà kírun kò nírun. Kí ni fìlà? Fìlà ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀run. Ò dé fìlà o, ò dé fìlà, kò dín ládàá àrùn rẹ kò lékún. Èyí tá a sọ àníbi ibòmíì ń bẹ tó ṣe pé àti ẹ̀ gbọ́dọ̀ dé fìlà jọ́sìn, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn ò wá mọ̀, wọn èé ka èèwọ̀, wọn èé dẹ̀ bí wọ́n gbọ́dọ̀ o. Ìwọ bàbá tó fẹ́ jọba, a mọ̀ pé mùsùlùmí ni ọ́, ibi tẹ́ ilé yín tẹ́ mọ́ ẹ lọ́hùn, ṣé ẹ sì mọ̀ pé ibì kan bẹ tá ẹ̀ gbọ́dọ̀ fi nǹkan kan sórí sọ wàá sí orí ilẹ̀ ni. Tọ́ba mọ̀ pé ó ṣèyún sóò ní kọ́kọ́ lọ ṣe áàjì rẹ kó o dé. Tó bá ṣe áàjì rẹ tó o bá dé, o lè wá jẹ ọba tó o fẹ́ jẹ. Ó jẹ́ nǹkan tó tàbùkù àṣà wa. Níbẹ̀ náà láti ti wá rí wọ́n wá pe Olúwo sí àpèjẹ, abárí ọba tó tu agbádá kọ́ nígbà tó bá róúnjẹ, oúnjẹ rèé, ọba bá fi wọ́n bá sọ agbádá ọba tó gbé kọ́. Ó tàbùkù àṣà wa. Àmọ́ ìbólúwo náà ní pera ẹ̀ ní ẹ́ńpárọ̀ àbí ẹ́ńpírà àbí kí ni wọ́n ń pera wọn. Àbúrò ẹni tó lòun làgbẹ́ ẹni, ẹni ẹ ń gbé pọ̀n kọjá odò, kí ni tẹ́ni tó gbé tọ̀hún pọ̀n? Ẹni tẹ́ ń gbé pọ̀n kọjá odò ni tó lòun fi ẹsẹ̀ pẹja. Ẹni tó wá gbé pọ̀n tó ṣe pé gbogbo ara ẹ̀ ló wà ní omi, àfi kó wọ́n pa ọ̀nì. Inú àwa bá Olúwo, wọ́n yán agbádá lẹ̀, wọ́n wá ń jẹun, wọ́n tó ń fún oúnjẹ sí ọba lẹ́nu. Lójú àwa mùsùlùmí Ìwó, kò sí ní tó burú ń bẹ̀. Lójú àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, kò sí ní tó burú ń bẹ̀. Àmọ́ lójú àwa tá a máa ṣà, èyí tó burú ni. Tẹ́ ẹ bá ti rí ẹ́míà yín náà kan nílẹ̀ Haúsá tí ń jẹun níta gbangba tó yà lákùn jẹ wọ̀bìà tí ń jẹun, ẹ mú wákàrí tí ń ba àṣà jẹ́. Tìyín òkú nípìlẹ̀, tiwa tó nípìlẹ̀ ní kó ẹ́míà jẹun ta, kọ́mọ̀ jẹun ta, kò sí nǹkan kan tó tako Ìsìláàmù ń bẹ̀. Ẹ mú ẹ́míà kan wá tẹ́ ẹ bá rí tí ń dùn àràn oúnjẹ tó wá ju agbádá àbálẹ̀kì ń bà kọ́ sẹ́yìn, ẹ mú wá kárí. Kìí ṣe pé a fi gbógun tìyàn, òdodo ọ̀rọ̀ là á sọ. Ọba kan nílẹ̀ Yorùbá, ambassadọ̀ ló jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá, sójú ilẹ̀ Yorùbá ni. Àmọ́ iye ọba tó lọ sí hajj, àmọ́ Olúwo náà la rí tó lọ. Olúwo tó wá lọ náà tó yẹ kó gbé àṣà wa lárugẹ, iná ni wá lọ ń tàbùkù àṣà wa. Àríbìkan náà tí wọ́n ti ń lọ, tí kan lára àwọn security ń bọ Olúwo lọ́wọ́ tó ń ṣe báyìí wájú Olúwo. Ó mà ṣe o, ó mà ṣe o. Olúwo náà wá rìn ń rìn bíi tọ́ọ̀gì, kábíyèsí wá rìn bíi tọ́ọ̀gì náà. Ó mà ṣe o. Ìbẹ̀rù òtòṣì bí ọmọ ọlọ́rọ̀ làárí. Tá a bá sọ lónìí, jọ̀wọ́ la fẹ́ sọ? Ẹ jẹ́ ẹwọ mọ́sọ́lé mọ́sọ́lé lẹ́jì kíní ẹ ṣé kí wọ́n bá a pa wá. Ẹ gbàgbé òsì ìjọ tá a ti ń sọ ọbọ̀, ìjọ tọ́lọ́run bá ní lò láyé ní lọ, kì í tiẹ̀ ṣe irú àwọn wọ̀nyí. Àfẹn tí ọba máa ń sódè mí. Èmi òòṣà àtàn, òòṣà òòṣà ìtàn. Ìjọ wọn ti bí ọmọdé wọn ìlóyún àgbàlagbà.
Jájọ́ a ní kéèyàn ó mọ́ ṣẹ̀sìn. Ó jẹ́ Christian, ó jẹ́ Muslim, ẹ pọ́n àṣà wálé, ẹ pọ́n àṣà wálé. Ó jẹ́ Muslim, ó jẹ́ Christian, ẹ pọ́n àṣà wálé. Tí wọ́n bá ń lọ sí ìdì níbí o, wọ́n ó dé orí ògbófo o. Ṣùgbọ́n a mọ̀ yín pé ẹ lè fi nǹkan kan sórí ń bẹ̀, àmọ́ ẹ má wàá ṣe fídíò ẹ̀ hàn ayé ìkànnù. Àmọ́ lórí tí ọba orílẹ̀ kéńtà wá sọ wípé ọbẹ̀ èé sírí ilẹ̀, ọba máa sírí ilẹ̀ o. Ẹ lẹ́yìn lẹ̀ mọ́ o, ẹ lẹ́yìn lẹ̀ mọ́. Ọ̀tọ̀ làwọn baby king, ẹ̀pọ̀ àwọn baby king wà. Ẹ lẹ́yìn lẹ̀, ọba máa sírí ilẹ̀. Àwọn ọba wo ni ò gbọ́dọ̀ sírí ilẹ̀ torí wọn ò gbọ́dọ̀ rí òye? Àwọn ọba tí wọn ò gbọ́dọ̀ sírí ilẹ̀ torí wọn ò gbọ́dọ̀ rí òye wọ́n wà. Àwọn mẹ́ta rú ẹ̀ ń bẹ nílé Ifẹ̀ náà, wọ́n ní oṣù wọn lórí. Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ dánwò, Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ dánwò. Jẹ́ fi méjì yòókù lẹ̀ kí ètò tó fà wọn kan lẹ̀ tí Ilé Ifẹ̀, jẹ́ fi méjì yòókù lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ Ọlọ́wọ̀ Arere. Ọlọ́wọ̀ àmọ́ sírí ilẹ̀, kódà tí ó tún jó káàkiri ìlú, wọ́n wàá dirun sí lórí. Ọlọ́wọ̀ àmọ́ sírí ilẹ̀, ìlú Ọ̀wọ̀ sì torí ẹ̀ dàrú. Ọlọ́wọ̀ tí wọ́n bá ń sọdún, wọ́n ń sírí ilẹ̀ orí, wọ́n ń sírí ilẹ̀. Ọlọ́wọ̀ ó ṣe orí sílẹ̀. À ń ṣèwádìí ká tó sọ̀rọ̀, a sì ń pe tó bá mọ̀ nípa rẹ̀. Kì í ṣe pé mi ní kásàfẹ́ sọ̀rọ̀ ẹ̀yẹ ìjà gbé wọn wá. Ipa ọba máa ń sírílẹ̀ ní gbangba o, àmọ́ lójú ọba o. Iná ló jẹ́ mútọ̀ ní wá pé kò sí kò sábùjá lọ́rùn ọ̀pẹ. Ọ̀ọ̀ni ò lè sírílẹ̀ ní gbangba láyé táyé ò fi parẹ́. Ọlọ́wọ̀ lè sírílẹ̀, kódà tí ó tún jó káàkiri àárín ìgboro ìlú, ó sì nídìí tiẹ̀. Ṣe ti rí yàtọ̀ ńbẹ̀ báwọn? Torí pé tẹ́ ẹ bá rí tọ́lọ́wọ̀ tẹ́ ń sọdún, tẹ́ ẹ rádé lórí ọlọ́wọ̀, tẹ́ ẹ rí pé wọ́n dirun sí baba lórí, kọ́mọ́ wàá yà yín lẹ́nu. Ọba ńlá sì ni ìyá adé ni lónìí. Kìí sàwọn ọba àgbàlódé o, kìí sàwọn ọmọ ọba 400, 300 years o. Ọba tá a dá padà àbí ṣé nítorí àlọ́ tí ń pa pé Oòduà náà ló bí gbogbo wa? Oòduà kọ́ ló bí Ọlọ́wọ̀ o. Àlọ́ tó Oòduà yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀ náà. Ìtàn làwa ń sọ, iṣẹ́ ìwádìí làwa ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́wọ̀ náà tí ó sì rí ilẹ̀ ní gbangba nígbà ọdún, ó lọ́pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ti ṣe fún un. Àbẹ́ ẹ̀mọ̀gbà tí bàbá mi bá fẹ́ dé adé àrè, ẹ̀ mọ̀ bí bàbá mi bá fẹ́ dádé àrè, ẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí. Ó dàbí pé àtẹ̀ àwọn nǹkan kan bẹ táàtẹ̀ tó máa fi hàn wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, á tó bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí kan. Ìtàn ó yàtọ̀ sí àlọ́, ó yàtọ̀ sí àròsọ, ó yàtọ̀ sí pé èmi náà kàn fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ń jẹ́ káyé ó gbọ́ mi. Iṣẹ́ ìwádìí nìtàn, iṣẹ́ ìwádìí nìtàn, iṣẹ́ ìwádìí nìtàn. Mo ti sọ fún yín pé nípa tí ń tà wá ń bá bọ̀, àwọn èèyàn mi nílọrin, ẹ rí i pé ó ti rẹ̀ wọ́n díẹ̀, wọ́n ti sinmi, wọ́n tó tún lọ gbé bẹ́ẹ̀ bá ṣe ẹ rí kí ni fídíò tẹ́ ṣe yẹ kò ju 5 minutes lọ tí BBC Yorùbá Ìlọrin ṣe fún wọn, kò ju 5 minutes lọ péré. Bí ó ṣe ju 5 minutes lọ làwọn ọba yìí fọ́ sí wẹ́wẹ́. Abàmì alájẹ ẹlẹ́kejì mọ̀, àwọn àlọ́ ọjọ́ wọn ò wọlé mọ́ o. Gbogbo ẹ̀ ní pátápátá ilẹ̀ Yorùbá nìlọrin, gbogbo ẹ̀ ní pátápátá ládé ní lọ́tẹ̀ lọrin. Bàbá wa Sheikh Adam sọ, bàbá Sheikh Adam sọ, gbogbo àwọn historian àwọn sọ. Reverend Samuel Johnson náà sọ nínú history tiẹ̀. Àwọn ọmọ Ládẹrin sì ń bẹ nídìí àpẹ. Àwọn ọmọ Ládẹrin wọ́n ń bẹ nídìí àpẹ. Ìdínú nínú àwọn àgbà olóyè Ìlọrin mẹ́rin, méjìlá mú nídìí àpẹ. Mẹ́fà, àwọn olóyè àgbà mẹ́fà láti ẹ̀ ní Mẹ́fà tó jẹ́ àwọn àgbà mẹ́fà, méjì la mú nídìí àpẹ́. Ṣe mọ̀ pé balógun méjì ní Yorùbá ní Alánàmú àtàjíkòbí. A ní balógun Gàǹbàrí àti balógun Fúlàní. Àwa mú olóyè àgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nídìí àpẹ́, ìkọ́ ọmọ Àfọ̀njá, ìkọ́ ọmọ Ládẹrin. Ọ̀ọ́bì BBC Yorùbá Ìlọrin, ẹ lọ ìdí àpẹ́, ẹ lọ bi wọ́n léèrè ọ̀rọ̀, ẹ lọ dí àpẹ́. Ẹ mọ̀ bí àwọn Gàǹbàrí. Gàǹbàrí làlájẹ́ ẹlẹ́kejì mọ̀, Gàǹbàrí ni làlájẹ́ ẹlẹ́kejì mọ̀. Ẹ lọ bí àwọn Yorùbá Ìlọrin, mélòó population àwọn àlejò nílọrin? Yorùbá náà ló ní highest population. Rọ́wọ́ lẹ fẹ́ pa ṣèlú. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún pàdé. Ẹ má gbàgbé ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tá a fẹ́ sọ. Ẹ sì fẹ́ gbọ́rọ̀ jẹ́bà náà bí á gbọ́. Ààrẹ Lájí Abbas ní orúkọ mi o. Fún iṣẹ́ ìwádìí àti ìtọpinpin, bẹ́ẹ̀ náà fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe alátìlẹyìn ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi, +2348023687432. Ẹ lè kàn sí mi bẹ́ẹ̀ títí ìgbà tá a tún pàdé. Mi a máa ní pé ejò kan ò ní rọrùn rè pé láyé kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò.